Fi kó jọ pé yóò wọ náà jahannam àtànábì náà, nábì náà wọ náà, àbí kò sáwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀? Ṣe àwọn ànábì Ọlọ́run sínú àwọn tí ó wọ náà? But ẹ jẹ́ kí n play rẹ̀ síwájú kí n tó wá comment lórí ẹ̀. Àwọn fẹ́fẹ́ sì jẹun ni tí wọ́n fi wọ́n takò Islam lakana ahsan, inú wọn bá máa dùn. Ṣùgbọ́n yìí tẹ́lẹ̀ ń pèpè sí súnà, wọ́n mú ọ̀rọ̀ yín, wọ́n fi ń takẹ̀sìn. Nítorí kíni? Nítorí tọ́lọ̀ wọn yín tẹ̀ ń jẹ́ ibi tọ́lọ̀ wọn gbẹ́sìn dé, tẹ̀ ń gbé débẹ̀, ń gbé kọjá bẹ̀, ń kẹ́ lẹ́sìn. Ad-dinu kulluhu lillah, lọ́lọ́ lẹ́sìn.
A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
Náà kí kan ló gbé mi jáde ní ìrọ̀lẹ́. Mo fẹ́ ṣe ní short video tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo máa ń send lẹ́kọ̀ọ́ kan tí mo bá ní kankan tí mo fẹ́ ṣàlàyé, tí n dẹ̀ fẹ́ kó gba time àwọn yẹn. So but mo wá rí pé tí n bá ní kí n ṣe 5, 4 minutes tí mo máa ń ṣe yẹn, so likely kí àlàyé rẹ̀ ó máa kún níwọ̀n dáadáa. So mo dẹ̀ fẹ́ kí n ṣàlàyé níwọ̀nba, so kọ́lọ́n jẹ́ kó yé gbogbo àwọn tí Ọlọ́run bá ní wá sí náà dé ọ̀dọ̀ wọn. So kí lọ́rọ̀ náà ní topic tí a kọ síta yẹn: ǹjẹ́ àwa mùsùlùmí, ǹjẹ́ á wọnú náà ká tó wọ àlùjánnà? Àbí kí n lè ro àwọn àfáà lórí àwọn àyàtù kan nínú Al-Qur'an tó jẹ́ pé àwọn àfáà ní àpá inú lórí ẹ̀, so tí wọ́n tara àwọn mufassiruna tí wọ́n tú, so ìwọ ni ó wá súnmọ́ jù tí ẹ̀mí mùsùlùmí ó balẹ̀ lé lórí? So torí pé a rí àwọn wáàsí kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti ẹnu àwọn Fadilatu Dr. Sharafuddin Gbadebo hafizahullah wa ra'ah àti Fadilatu Sheikh Qamaruddin Yunus hafizahullah. Kọ́lọ́n bá ṣe dáadáa fún àwọn àfáà méjèèjì yẹn, àwọn bàbá méjèèjì. Pàápàá jùlọ lásìkò tí a wà yìí, àwọn wáàsí kọ̀ọ̀kan bẹ tí ń jáde ní àti ẹnu wọn tó jẹ́ pé gẹ́gẹ́ bí mùsùlùmí àti gẹ́gẹ́ bí ọmọ kéwú tí díẹ̀ yínú ẹ̀sìn, so ó gbọ́dọ̀ wá ṣàlàyé tó bá mọ̀, pàápàá jùlọ fi hadhihi al-azmati ad-diniyya wa tasalluqati al-aqdiyya, tó jẹ́ pé a wà nínú azima kan nínú rògbòdìyàn ẹ̀sìn òun la wà, tó jẹ́ pé àwọn mùsùlùmí gan ẹni tí mọ̀nà rẹ̀ bá dúró dáadáa, nígbà tí àdìsí tánàbí ń sọ ni pé àsìkò kan bọ̀, so àwọn tẹ́ẹ̀rì tí wọ́n dúró ṣinṣin, tí wọ́n ẹni tó bá dì mẹ́sìn tó gbẹ̀sìn mú, ó sì ẹ̀kọ́ gbá mú gan, yóò dàbí ẹni tó di ògùn náà mọ́wọ́ ni tí ó mọ̀ jó pé òní kí n ṣe mẹ́. So àsìkò náà dàbí pa wà yìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn afá wa wọ̀nyí tí à ń fọ̀rọ̀ mímọ̀ wọn sásọ, so wọ́n ń gbé wa lọ bí àwọn ibìkọ̀ kan tó jẹ́ pé mislu hazihi alfatwa aw alfatawa allati takhruju min fihim, irú àwọn fatwa tí ń jáde ní àsìkò yìí láti ẹnu pàápàá jùlọ àwọn afá méjèèjì yìí, fatwa kan tó jẹ́ pé la tuqarrib bal tuba'id aw tub'id, fatwa tí ò sún àwọn èèyàn mẹ́sìn Ọlọ́run, kò sún, kò fa àwọn èèyàn. So bí ìbá ti pé yóò máa lé àwọn ẹni tó fẹ́ gbẹ̀sìn gan, yóò tún wò pé kí lòun fẹ́ gbà. So bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn Islam yóò le tó bá wọn. So ẹ̀sìn Islam méjì náà ló gbé wá, ó gbé al-ghilza wá, líle ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni al-yusru náà ń bẹ́ẹ̀, ó lé díẹ̀, ọ̀rọ̀rùn díẹ̀. So ìgbà míì Islam ò lé lọ́gbà, Islam ò sì rọ̀ lọ́gbà, wọ́n gbogbo tó bá rọ̀ nìkan. Ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú ẹ̀sìn Islam, nínú tọ́lọ́run gbé wá, so fún ẹ̀dá mọ́nìyàn ní tó rọrùn ni. Àwa tí a bá jẹ́ ọmọ kéwú àtàwọn àfáà wa tí wọ́n ń pèpè tá a bá lórí iṣẹ́ dáwà yìí, so èyí tó dájú òun ni pé kí wọ́n ní fíkú wa nawazil, àwọn tí ń ṣẹlẹ̀ lásìkò wa àti bí àwa environment wa túláàsì ní kí àfáà tó fẹ́ jẹ́ dáìyà, ẹni tó fẹ́ jẹ́ olùpèpè sójú ọ̀nà tọ́lọ́run, kọ́ mọ kí ní ń ṣẹlẹ̀ ní surroundings òun, gbólóhùn tó ń wí kọ́nà tó bá bó bá ṣe wọlé rí nínú ẹ̀sìn, ṣé yóò tún ẹ̀sìn ṣe ni àbí yóò bẹ̀sìn jẹ́? Ṣé yóò lé àwọn èèyàn kó nínú ẹ̀sìn ni àbí yóò kó àwọn èèyàn sínú ẹ̀sìn? Ṣé yóò daṣẹ́kù iyèméjì lẹ̀ fi qulubi nas, fi qulubi mu'minin? Ṣé yóò kó wàhálà bá ọkàn àwọn mùsùlùmí ni àbí yóò ṣàlékún ìmánì wọn? Gbogbo àwọn kan wọ̀nyí ní gbogbo àwọn afá gbọ́dọ̀ wò. So wọ́n ní okùn ìwó káwá ru, afá gbọ́dọ̀ máa wò kí ní ń ṣẹlẹ̀ ládùúgbò òun, kí ní tẹ́sìn tí àfá ò bá ní, afá gbọ́dọ̀ lẹ́ni tí ó máa nàkọ́lá àkàbà àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ rẹ̀ tí wọ́n máa gbé wá sọ́dọ̀ rẹ̀. Torí ẹ̀ tó bá fẹ́ ṣe fatuwa kan, yóò yẹ̀ wò. Ẹ má jà sẹ́sìn sẹ́sìn pé Ọlọ́run lẹ́sìn, ẹ já ṣe é ṣe bí ìgbà tó yẹ pàwọn lẹ́sìn tá à ní fi ọ́ bàjẹ́, à ní fẹ́ káwọn èèyàn dínkù mi, àfẹ́ káwọn èèyàn máa pọ̀ sí ni. So wúrọ̀ àwọn nǹkan wọ̀nyí, so máa play díẹ̀ nínú ọ̀rọ̀ wọn kí n tó wọnú ọ̀rọ̀ mi. So àwọn kankan náà ń bẹ tán sọ̀rọ̀ pípa tó bá wọnú Islam, wọn pa ni wọ́n sì gbá wọn sàwọ́. Àwọn kankan wà nínú ẹ̀sìn tó bá ṣe ń bọ̀ wá ṣàlàyé lórí yẹn náà pẹ̀lú gbọ́lọ́n live ní sinmi tí ìbájọ́ láyé òjò tọ̀la nípa ẹni tó bá fẹ̀sìn sílẹ̀, kí ni òdodo ẹ̀sìn, kí ni òdájú ẹ̀sìn gangan, ìwọ lànà gangan practice, ìwọ gangan lòdodo rẹ̀. So torí ẹ̀, torí pé káwọn èèyàn máa ká má sí àwọn èèyàn darí, èmi sì lè á sí alfatawa anatina ẹ̀yìn tijú láti ṣèwásù àwọn fatawa yìí pẹ̀lú fatuwa kan fi ghilza wa shidda. So àwọn kan bẹ tó yẹ pé tó yẹ lójú àwọn tí ẹ̀mí wọn lẹ lára ẹ̀sìn, tábà tẹ̀fẹ́ sàn fatuwa wọn ni ó níwájú tá a sì gbé kalẹ̀ tí àwọn èèyàn ó rí sí pẹ̀lú wa, mùsùlùmí ó rí sí, ẹni tí ẹ̀sìn mùsùlùmí kan yóò fà wá látara bá a sì gbé àgbékalẹ̀ fatuwa náà. Ṣùgbọ́n káwọn gbé fatuwa kalẹ̀ ní gbé fatuwa pé kọ̀ọ̀kan mi, pàápàá jùlọ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí à ń gbọ́ látọ̀dọ̀ àwọn afáwà wọ̀nyí, gbogbo àwọn tá à ń gbọ́ látọ̀dọ̀ wọ̀nyí, so àwọn tó lójú méjì, lójú mẹ́ta, lójú mẹ́rin ni gbogbo ẹ̀ látòkè délẹ̀. Kò sí kankan tó yẹ pé ojú kan lọ́lọ́run fi sí, àbí lànà bí fi sí, àbí làwọn afá, kò sí kan tá ní gbogbo àwọn afá panupọ̀ lórí ẹ̀. Ẹni tó bá wá mú kan nínú àwọn ará ulama, àwọn opinions àwọn afá tí èsì pọ́lọ́run ló gbé kalẹ̀ bẹ́ẹ̀, tí èsì pàànàbí ló gbé kalẹ̀ bẹ́ẹ̀ pọ́n. So látòrí fọ́tò tí mo ṣàlàyé rẹ̀ ń jò ní mo rá àwọn kan tí ò jẹ́ kí n ti jáde ni pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí mo rí tí wọ́n comment, wọ́n run comment lórí ọ̀rọ̀ fọ́tò tí mo sọ, so mo ti fi nǹkan kan síwájú, àwọn gbogbo wọn ń sá fún kí ló tẹ̀sí dájú mo sí ẹni tó bá fẹ́ run comment lórí ẹnu yín. So kọ́háwà kọfí halal ni àbí haram, sì dájú ẹ̀ lẹ́yìn ìgbà kò sí àwọn fọ́tò, kò sí àsọ̀rọ̀ nípa fọ́tò. Àwọn gbogbo yẹn títí tí fi rẹ́ni tí yóò ṣerú yín tí ó ṣe fatuwa lórí ẹ̀ lẹ́yìn ìgbà wọn ẹ̀sẹ̀ wá ṣàlàyé. Fún àfa kan náà tó náà ń ṣàlàyé pé àwọn èsè gọ̀lúgọ̀, àfọ̀ ògbọ́dọ̀ jẹ́ gọ̀lúgọ̀, táwọn àfa kan bá sọ, táwọn àfa kan bá sọ, táwọn àfa kan bá sọ. So tẹ́yìn bá fẹ́ tẹ́ bá mú kan nínú ẹ̀, bóyá èyí tó le ni, bóyá èyí tó rọ̀ ni, bóyá èyí tó wà láàrin between ni tẹ́ fẹ́ mú, so ẹ wá ṣàlàyé ìdí èyí tó le jù tẹ́ mú, ẹ wá ṣàlàyé ìdí tẹ́ fi mú fáwọn èèyàn, yóò wá gé àwọn èèyàn. Ṣùgbọ́n ká sí pàtàkì lànàbí Ọlọ́run kí ni ìdájọ́ kan báyìí pọ́n láì ṣàlàyé. Anábì kan ṣàlàyé fáwọn èèyàn, anábì ń ṣàlàyé.
Gbogbo eléyìí help Islam, pàápàá jùlọ ní Islam ń fèsì ẹ tí ń fèsì nílẹ̀ Yorùbá nìsín. Islam ń face a lot. Àgbọ́dọ̀ ṣubú, àgbọ́dọ̀ díjú parí, àgbọ́dọ̀ díjú parí. So tí irú nǹkan báwọn bá ń ṣẹlẹ̀ tí wọ́n fi wá máa lo against Islam, tí ó máa wálé àwọn èèyàn kó nu Islam, àbí ẹni tó fẹ́ wọlé tí ò ní jọ́ fẹ́ wọlé nínú fátó àkàtà wọlé àwọn tuntun kọ́lọ́n bá ṣe dára fún wọn, òun ni pé wọ́n tó bá ti fẹ́ gba ẹ̀sìn, gbà pé tó bá ti kó mẹ́ ọkọ̀ gbà á mọ́ kí wọ́n ṣàlàyé fún ọ bíi títa ní sànẹ́bí ṣàlàyé bẹ́ẹ̀ fáwọn yẹn pé tó bá ti gba Islam, tó bá ti lóòsì mọ́ ikú ni ó hábà. Ma lakum kayfa tahkumun anna lakum mislu hadhihi al-fatawa. Kó láti wọn fatuwa, ta ló ṣe fatuwa bẹ́ẹ̀ lásìkò ànábì sallam? Ta ló ṣe fatuwa lẹ́yìn ànábì bẹ́ẹ̀? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, so àwọn nǹkan tó lójú méjì, tó lójú mẹ́ta, ìfà tó lójú mẹ́rin, irú ẹ̀ náà ni pé mùsùlùmí ọ̀wọ́ náà, mùsùlùmí ọ̀wọ́ náà hábà. So irú ẹ̀ náà ni ká pé ibi dandan Ọlọ́run ìgbéjìnà sí kí Ọlọ́run kan ọgbẹ́ni tó bá ya fọ́tò hábà. Èyí tó sì jẹ́ pé èyí tẹ́ mú yìí ó ní ráàyù tó lẹ jù gbogbo àwọn ráàyù táwọn afáàpá kọ̀ sí táwọn èyí ráàyù opinion tẹ́ mú ní tẹ́ dúró lórí ẹ̀hún tẹ́ fi ń ṣe fatuwa báyìí lórí àwọn èèyàn. So opinion tó lẹ jù ní anybody tí máa ti ṣe fídíò báyìí, kò tí ń ya fọ́tò, pọ́ọ̀sì rẹ̀ fún fídíò tó ń ṣe, pọ́ọ̀sì ẹ̀ tó bá wà nílé rẹ̀, kí ni ó di? Yóò di fọ́tò. So tó bá ti ń sọ, tó bá ti pọ́ọ̀sì ní halali, ṣùgbọ́n tó bá ti pọ́ọ̀sì ẹ̀ báyìí, ta lè yọ fọ́tò jáde, ó ti di haram abadan. Ẹnìkan tó dúró lórí fatwa, fatwa àwọn gbádùn orí kẹsì fatwa gidi, ṣùgbọ́n ẹnìkan tó dúró lórí ẹ̀ láfàjà bàtà. Ẹni tó bá mọ̀ nínú yín, àwọn àfà tí wọ́n ní ká má ya fọ́tò, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní yàmọ̀ sí fídíò, èsì tẹ́ ń sí fídíò, ẹ gbọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà tí wọ́n ní fọ́tò ọ̀dà ká má yà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní fídíò ọ̀dà ká má sí. Ẹ wo bàbá Albani, ẹ lè rí fídíò wọn, fídíò wọn yọkan ẹ lè rí. Wọ́n dúró lórí tí wọ́n wí. Ká má Jàbàtà lọrin, ó dúró lórí tó wí. Àwọn àfà tẹ bá ní ẹni kan àfà yàpẹ́ lórí fọ́tò, sí wọn yàpẹ́ lórí fídíò, èsì tẹ́ ń sí fídíò. Àwọn àfà kan kéèkéé kan, àwọn àfà, àwọn fọ́lọ́wọ́ àwọn àfà kan, èmi ìgbọ́ kan pẹ̀lú fọ́lọ́wọ́ ẹnìkan, fọ́lọ́wọ́ àwọn àfà nìkan máa praise àwọn, máa praise àwọn, kílẹ̀ mọ́ ń bẹ̀, kílẹ̀ mọ́ ń pa, kílẹ̀ mọ́ ń pa, ìdájọ́ ẹ̀sìn tẹ́lẹ̀ ń tẹ́lẹ̀ bọ̀. Ẹnìkan lọ mú wìsádà, ẹnìkan tá nàbì fẹ́ wà nílé Aisha, wọ́n á mú pílò kan fún ànábì, wọ́n á ya fọ́tò sí kámẹ́rà, wọn fi yà sí kámẹ́rà bẹ́ẹ̀ láyà ànábì. À ń sọ fún yín pé tí ẹ̀sìn wí ọ̀tọ̀ ní tẹ́ ń wí ọ̀tọ̀, ẹgbẹ́ gbági. Ẹ sọ àfà kan tó ní súrà fọ́tò tẹ́yìn sọ pé ká má yà, káwọn èèyàn má yà láyè, tẹ́ ni wọ́n jìnnà sí kí Ọlọ́run. Irú fọ́tò tí wọ́n ní kí wọ́n má yà yìí, ẹ sọ pé irú rẹ̀ ní ànábì wí ká bí pé tá ń ṣe kámẹ́rà náà. Èyí ṣe táàrí fọ́tò Sayyidatuna Aisha, èyí ṣe táàrí Abubakar bàbá Sayyidina Nabi, èyí ṣe táàrí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, tí wọ́n tẹ̀lé wọn. N tán sọ fún yín tí ò yé yín, ànábì sì ṣàlàyé, mo fẹ́ kí owó kó jáde dáadáa kí wọ́n ṣàlàyé tí ò yé fún yín pẹ̀ ni. Rùsùmù àwọn tí wọ́n fọwọ́ ya nǹkan tí wọ́n yà, òun lànàbí wí. Wọ́n fọwọ́ ya nǹkan síbi ara sọ, wọ́n fọwọ́ ya fọ́tò, wọ́n fọwọ́ ya àwòrán nǹkan. Kì í ṣe pé ní kámẹ́rà báyìí, wọ́n fi kíní ya báyìí ọwọ́, òun lànàbí wí. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan ló ti yóò tún kọ níbòmíì náà. Òun ni aṣọ òun ni wọ́n lọ rà tí wọ́n fọwọ́ ya nǹkan sí, tí wọ́n yà, kí ni wọ́n yà síbẹ̀ gẹ̀, kí ni fọ́tò tí wọ́n fọwọ́ yà gẹ̀, á ṣàlàyé. So tá ànábì fi wá kọ̀, òun lànàbí wí, ẹ̀ ń sọ photograph. Ìdí wọ́n sì ń ṣàlàyé fún wa ni pé wọ́n ní anything tí o tó bá ti jẹ́ pé n tá máa yà yóò yàtọ̀ fún ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run ṣe. Tó bá ti èèyàn nísìnyí tí èèyàn bá ya fọ́tò èèyàn, so kò ṣe mùdọ́ hàtò kálíkìlá, kì í ṣe pé ń ṣe bí ìgbà tó náà fẹ́ dá nǹkan bí tọ́lọ́run, kò sí bọ́lọ́run ṣe dá náà ni picture náà ni. Gbọ́n àgbàlagbà fà wọ́n support rẹ̀ inú òfin mi support àtàwọn kọ̀ọ̀kan, àtàwọn kọ̀ọ̀kan, àtàwọn kọ̀ọ̀kan àtàwọn kọ̀ọ̀kan wá nígbà tí gbogbo wọn bá jáde orí ẹ̀ka ń dẹ́sẹ̀ rú ni. Ntẹ́ lè ṣe, ntẹ́ lè ṣe lẹ́ ń sọ fáwọn èèyàn, ń ṣe fatuwa. Anábì ti wí bẹ́ẹ̀ nínú àṣà dínà matin fàágìlù fihi birrifq. Kò ní sú Ọlọ́run tẹ́lẹ̀ fẹ́ mẹ́sìn lé fún ẹ̀yin oṣù, ẹ̀yin ní oṣù. Anábì lan yushadda dínà, àwọn àti tó clear, lan yushadda dínà ahadun, ẹnì kankan ò ní mẹ́sìn lé kókókókó illa galabahu, àyàfi kó padà fìdí rẹ̀ mi, kẹ́sìn ó fìdí rẹ̀ jalè. Yóò ṣe sáwọn dòkítà, àwọn dòkítà wájú ni tẹ́lẹ̀ àtẹ̀ntì àtẹ̀ntì wọ́n yà ẹni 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 àánú ni wọ́n, àwọn náà dán wọn lọ ya fọ́tò. Gbogbo yín ẹ ti di gullible follower, blind followers. Ẹ rí ọ̀rọ̀ Ọlọ́run báyìí, ẹ rí ọ̀rọ̀ ànábì tí wọ́n kà jáde fún yín báyìí. Lẹ́yìn kan sọ fún mi pé ẹ o ṣeun tó kọ́ àwọn ṣéwù wálé, àwọn dákun lọ́wọ́dọ̀ àwọn ṣéwù kan, ẹ kọ wọ́n wá kan náà àfa alùsùn náà, wọ́n wá inú àwọn alùsùn náà kan wá kọ́ súnà lọ́dọ̀ wọn. Kọ́lẹ̀ náà àfa rẹ̀ tó gbẹ̀mí ẹnu wọn gbà kí wọ́n kọ́ súnà lọ́dọ̀ àwọn ẹnu wọn, wallahi làásìn kọ̀gbà wọn á kọ́ lọ́dọ̀ súnà lọ́dọ̀ ta ni. So ẹ ṣe àwọn èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ní tẹ́sìn bá sọ, tẹ́ bá ní opinion tí yín tẹ́ mú, tẹ́ choose pé òtún àwọn ará oríṣiríṣi opinion sọ wà lẹ́lẹ̀, èyí tẹ́ mú ni fine. Ẹ wá ṣàlàyé ìdí tẹ́ fi mú táwọn èèyàn fi nínú wà nínú haira wọn ní wà nínú ìdààmú ìdàbò ẹ nípa àwọn èèyàn sí yọ́yọ́. Uqsimu billadhi khalaqani, mo búra pẹ̀lú ọba tẹ́mi mi wà lọ́wọ́ ẹ̀, ẹ̀ tó dá mi tó pa mí. Kánú àwọn èèyàn wa tí wọ́n ń follow àwọn dòkítọ̀ lẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà mọ̀ program yìí, gbogbo wọn ọlọ́tí ni wọ́n, wọ́n kírun déédéé, wọ́n ti gbá ọlọ́sìn ni wọ́n gba súnà wọn àwọn náà bá ń ṣe, àwọn olówó sì ni wọ́n tọ́lọ̀ ń kẹ́ wọn. Yìí bá dákọ̀ àdúgbò lẹ́kọ̀ọ́ àmì tọ̀ wọn mọ̀ ẹni tó bá bí mi pé kí n gbé jáde wọn pé ń tọ̀ wọn kọjá àti gbogbo àwọn brothers wọn yẹn níbi tí kìíní ilé kókó wọn ní ẹ̀gbọ́n àwọn fúnra wọn padà táàjọ ní ẹ̀gbọ́n àwọn olè ṣe kìíní mọ́. Gbogbo ọtí tí wọ́n mú tí wọ́n padà sídìí ọtí padà, wọ́n wá lé ju tàtẹ̀yìn wá lọ. Yóò ṣe fúngbà kan ní pàápàá jùlọ ńgbà tí gbogbo wọn tẹ́mi wọn ti shake nígbà tí dọ́kọ̀ lọ ya fọ́tò, yàtọ̀ wọn lọ ya fọ́tò wọn ni ha gbogbo ń táwọn yòókù yẹn mọ̀rọ̀ àwọn èèyàn gọ̀ gan, àwọn èèyàn gọ̀. Ẹ wàá rí wọn, àwọn gullible followers, wọn máa ṣe kíní kan lọ́tún, ah, ọlọ́mọdé àrí, ọlọ́mọdé àrí láyé táfírí kankan náà àfáàfin. Ṣùgbọ́n òdodo ẹ̀sìn àbí tí wọ́n bá ń kó wa lọ, tó ń kó àwọn jàmáà lọ, tí èyí bá sọ̀nà bẹ̀lẹ̀ sí mérí létí láti ní ká jáde ká ṣàlàyé pẹ̀lú ẹ̀kọ́. Ala kulli da'in min du'ati hadha al-asr, ń sọ pé èèyàn kékeré àbí tó tóbi àgbàlagbà bọ́ méke kí wọ́n lè liyakuna mabda'u da'watihim hadhihi al-aya al-karima allati amara Allahu biha nabiyahu an yatamassaka biha. Aya ẹni bọ̀dọ̀ wá bẹ́ẹ̀ sí wá sí Ọlọ́run ti fún ànábì ní tó gbé síwájú tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Kí láyà náà? Olúwa ní udu ila sabili rabbika bil hikma, ẹ pé àwọn èèyàn sẹ́sìn Ọlọ́run ọba yín bil hikma, pẹ̀lú wisdom.
Pẹ̀lú wisdom, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ bó lè fẹ́ gbé kalẹ̀ fáwọn èèyàn tó fi jẹ́ pé n tí àwọn kan ti pè é fún wọn, ẹ̀yin yóò rí ṣàlàyé fún wọn kọjá bẹ́ẹ̀ tó fi gbọ́ yé. Ẹ fi wisdom sínú fatwa. Àmọ́ ká ní gbogbo ẹni tí wọ́n ti ń ya fọ́tò kò ní kí Ọlọ́run haba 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 haba. Lẹ́yìn fúnra yín mọ̀ pé àwọn afá ya pẹnu lórí ẹ̀. Ẹ mú kan ní táwọn afá wí, táwọn afá wí léyìí o, ṣùgbọ́n eléyìí lárí pọ̀ dájú. Ẹ wá ṣàlàyé ẹ̀rí. Ẹni tó bá fẹ́ gba Islam, ẹ sọ fún kó tó gbà pé tó bá ti filẹ̀ ọ́ pa ni o. Ṣẹ́sì rò pé nìkan gba Islam ni? Ṣẹ́sì rò pé sẹ́yìn lè gbé, ẹ lè gbélé iṣẹ́ lẹ̀ kẹsì rú àwọn kẹsì àràtọ̀ bí sùlọ́ àti ìṣòro fáwọn tí wọ́n wọlé pé iṣẹ́ tó fẹ́ gbà yìí o, tó bá fi lè sọjọ́ kan tó wà ọ̀rẹ́ ọ ni nǹkan kan tó kàn wá o, á pa ọ ni. Sẹ́yìn nìkan kọ́mpìnì ni ọba àlekí ọlọ́wọ́ jẹ́ gbẹ̀sìn rẹ̀ kalẹ̀ bá abadan. Ẹ̀ gbọ́ yé ni yín sì ṣàlàyé pẹ̀lú ògbọ́n tí ò bá jọ́la, tí ò bá jẹ́ ọ̀la yìí yọjọ́ tún la tí ń ṣàlàyé Islam kò rí bá ilé yìí ṣe pé bóyá mo fẹ́ rárá. Mo sọ fún yín, bẹ́sìn bá ṣe rí làbó ṣe rí làwó ṣe wí, ṣùgbọ́n ibi tọ́lọ́run bá ti dè wá, tí ò bá ti kọ yádà wa. So lima tuqayyidu nas, lima tuqayyiduna nas, èé ṣe tẹ́ ń fìdí di àwọn ènìyàn wọ́n lé àwọn yẹn kó ń di ẹ̀sìn Ọlọ́run. Islam wí báyìí, kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń píríkì rẹ̀ yìí, kì í ṣe wọn fatuwa yìí ni. Àwọn afáàmì bẹ́ẹ̀ tí wọ́n ṣe irú fatuwa wọn ni àwọn aráwọ̀ oríṣiríṣi la ní. Ẹ píkì tẹ bá mú mẹ́, ẹ kàn píkì fatuwa kan yìí tẹ́yìn mú, ẹ kàn sọ ẹ ní ṣàlàyé ẹ ní sọ̀kan. Kí ló dórí bẹ́ẹ̀? Kí n táwọn afáwí, kí n táwọn afáwí, kí n táwọn afáwí. Ìjà níbẹ̀rù Ọlọ́run. So níbi ọ̀rọ̀ fọ́tò tabara àwọn èèyàn tí wọ́n jáde wá ní tí òye wọn á ṣàlàyé fún wọn, ẹ má gba ìtànjẹ pẹ̀lú tí wọ́n ń gbé súra àwọn súra mọ́ ibi pílò ayé ara kí pílò kan àbí kọ́tìnì kan, fọ́tò wọn fi yà, ẹ́ńjìnì wọn fi ta fọ́tò mọ́lá tí òye yín nìyẹn. Nǹkan méjì péré lànà bí wọ́n pa fọ́tò tí wọ́n fọwọ́ yà, tí wọ́n fi ọwọ́ yà báyìí, àti tí wọ́n mọ lérè. Mo tún wá rí ẹnìkan, wọ́n wò pé àwọn kan sì tún hélì irú àwọn eléyìí. Wọ́n lọ mọ àwọn márùn-ún tí wọ́n jẹ́ ní eré, tí wọ́n mọ èrè wọn, ní wọ́n ń tú sí pé wọ́n ya fọ́tò wọn. Àwọn tó ti kú more than 500 years ànábì ò ti dáyé. Ànábì làní òsì fọ́tò láyé rẹ̀. More than 500 years ànábì ò ti dáyé làwọn ẹni wọ́n ti kú. Tí àṣetánì wá lọ bá wọn pé ẹni àwọn eléyìí, wọ́n wá lọ mọ èrè rẹ̀ pẹ̀lú amọ̀. Wọ́n mọ èrè wọn pẹ̀lú amọ̀, wọ́n wá fi ń wá àwọn fọ́tò táwọn yẹn yà. Òkú lè rí mi kẹ́ orí fọ́tò wá rí mi lórí social media kí wọ́n máa post fọ́tò mi abadan. Mo sì níyàwó tí ń ṣiṣẹ́ fọ́tò, ṣùgbọ́n tọ́lọ́ bá wí àfahàn bì kankan, tọ́lọ́ bá ti tó àbá lọ́pṣọ̀n mọ́ bí fọ́tò ìrìn àjò kìíní kan tọ́lọ́ lọ ìbò, tá lọ lórí ìbò, Islam kọ́ lọ ìbò, ó ní láti lọ ìbò Mọ́kà nǹkan, ó ní láti lọ Mọ́kà pẹ̀lú fọ́tò, rìn lọ. Àwọn alájọ́ rìn lọ ni wọ́n tó bá fẹ́ ya fọ́tò, ó rìn lọ. Ìsìsìnà àti ní sọ́lọ́run ló ṣe é fún yàrá nàbì. Àwọn ibi tẹ́ ti accept ara yín pé kìíní kan driving license, sáà nàbì ní ẹ mọ́ driving. Anything tó bá ti ní di fọ́tò yín, anything tọ́lọ́run bá ti pè ní haramu, kékeré rẹ̀, púpọ̀ rẹ̀, kékeré rẹ̀ ní haramu. Anything tó bá jẹ́ pé haramu lọ́lọ́run pé gbà kọ́lọ́ ní sìnà haramu ni, wọ́n ní oh, ká sún mọ́bìnrin látàbẹ́ nìkan ni, òun lè sọyàn kó wọn mọ ṣọ́ọ̀kì ọyàn nínú ìṣe haramu àbí torí bẹ́ẹ̀ ṣe rí nu. Ànábì ẹlòmíì tó lọ mú kọ́ ìdá wa kúlù mùsùlùmí haram, kò tún tí wọ́n ń dàrú mọ́ lójú, wọ́n ń ka àwọn nǹkan mi ẹ̀lẹ́ kíní kan àdìmọ́nu, wọ́n sàn ka àwọn yẹn ti wá rí báyìí. Subhanallah. Torí pé wọ́n fẹ́ wà kán kárí báwọn wà pẹ̀lú àwọn kan, torí àwọn fọlọ́wà kan ẹ níbẹ̀rù Ọlọ́run títí Ọlọ́run lẹ́fẹ́ sàmì ẹ̀sìn. Nígbà tó lọ ní ṣé àyà ò wá pọ́nyàn pọ́nyàn la yahtamilu ta'wila fil khamr, àyà wa nasu wa fil kitabi wa sunna. Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ mutí, anything tó bá ti mú dọ́tí kò tó yẹ wọn bẹ̀rẹ̀. Ànábì ní kullu muskirin haram, anything, kullu muskirin haram, anything tí bá ti máa tí ó dọ̀pọ̀lọ́ tí máa mú ní wúrà, anything, kò bá jẹ oúnjẹ, kò bá jẹ omi, kò bá anything, ànábì ní haram ni. Ó ní khamr, ọtí ni, wa kullu khamrin haram, èèwọ̀ ni. Nasu wa látọ̀dọ̀ ànábì pọ́n ní wọ́n ní burúkutu, ṣé burúkutu èmu ní wúrà wọ́n ti burúkutu ẹlòmíní búdà, ṣé búdà ànábì ní àwọn afá yìí ṣé nǹkan kan sá ní ọpọlọ kankan yàtọ̀ fún kankan kàkí àwọn afá kan ti pèsè kalẹ̀ fún, kò sí nǹkan kan tẹ́lẹ̀ fi ronú ẹ̀ ní òrí kankan tẹ́lẹ̀ fi ronú. Ẹ wá kọ́ ẹ̀ sínú wàhálà àwọn analysis tí ò ní mí ní King Josmi marhaba, ẹ káàbọ̀. Àwọn analysis tí ò ní mí ní torí pé ẹ fẹ́ justify fọ́tò pé haramu ni. Irú náà sùn bẹ́ẹ̀ tó wà náà Kùránì ọtí, torí mùkọ́rọ̀ náà máa fáríkì òun lẹ́ ń ṣe kò jọra wọn. Ọlọ́run múná sùn wá, ọmọ àdìsí wa tó fi clear gbogbo ọtí, tó fi clear ẹ̀sìn náà, tó fi clear gbogbo ẹ̀. Wọn lọ sọ pé ọ̀rọ̀ gúdà gúdà nísìnyí, pé kò sí láyà ànábì, burúkutu nísìnyí, tìrìtìrì sáà ànábì mọ̀ ní sẹ́ẹ̀ tí gbàgbé tá ànábì wí ni. Kúlù músíkìrín, kúlù kúlù, ànábì ló kù líyà gbogbo anything tí máa ti mú ní wúrà haramu ni. Náà sùn wá fẹ́lẹ́ yìí ni. Fọ́tò tẹ́ wá ń sọ yìí nísìnyí, àmọ́ ìtì fẹ́ kẹ́ jáde dáadáa ká lè ṣàlàyé tí ò yín fún yín pẹ̀sìn. So fọ́tò kìnìkan kan ẹ̀yà fọ́tò sára ẹ gbọ́dọ̀ tó bá ti wọ́n ya fọ́tò sára wìsádà, which is the khadda, kí náà ń pè ní pillow táyà àgbẹ̀tọ́ra fún anabi ní akẹ́lẹ́, ṣé fọ́tò ni? Fọ́tò kọ́. Aṣàlàyé fún yín kí n máa lọ ibi tí mò ń lọ gẹ́lẹ́ ni máa play ọ̀rọ̀ yìí. Ṣé mùsùlùmí ní ọ̀wọ́ náà lọ́la pẹ̀lú ògùn Ọlọ́run kí n jọ́sìn tí ò bá jọ̀là ọ̀la náà yóò fẹ́ jẹ́ ìṣà, tí ò bá jọ̀là yóò jọ̀ tún la life níṣe nípa ọ̀rọ̀ pé ẹni tó bá ti fẹ̀sìn lẹ̀, ṣé pípa ni? Ṣé pípa ni? So ẹni tó bá sì ní ẹni tí ò bá sí bí ẹ ṣí èrè sí wọn, kódà yín sí ààyè kọlù lẹ̀ bá jẹ́ àfáàlù súnà, gbogbo tó bá wọlé jẹ́ kọlù wọlé ọwọ́ anákọ́ṣà mi àlẹ́ yìí. Náà bí tí mo lọ lẹ́ni, ẹ jẹ́ n play ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ tí ń ba nínú jẹ́ ni, wallahi lazim, ọ̀rọ̀ tí ń ba nínú jẹ́ táwọn kèfèrí wá mú, táwọn máa mú ọ̀rọ̀ àwọn àfóhùn jálàbí, àwọn tí wọ́n nìkan sí, àwọn fẹ́fẹ́ sì jẹun ni, tí wọ́n fi wọ́n ń takò Islam lakana hasan inú wọn bá máa dùn. Ṣùgbọ́n yìí tẹ́lẹ̀ ń pèpè sí súnà, wọ́n mú ọ̀rọ̀ yín, wọ́n fi ń takẹ̀sìn nítorí kíni?
Nítorí ntọ́lọ́wọ̀n yín tẹ̀ ń jẹ́ ibi tọ́lọ́wọ̀n gbẹ́sìn dé tẹ̀ ń gbé débẹ̀ ń gbé kọjá bẹ̀ ń kẹ́ lẹ́sìn. Ad-dinu kulluhu lillah, lọ́lọ́ lẹ́sìn. Wọ́n ànábì kọ́ ló ní, ànábì kọ́ ló ní. Nígbà tánábì náà fẹ́ mú lélẹ́lẹ́lẹ́ lọ́nà yàtọ̀ ha ma anzalna alayka al-Qur'ana litashqa illa tadhkiratan liman yakhsha. Wọ́n ní tọ́ ha ma anzalna alayka al-Qur'ana litashqa, àṣà al-Qur'an fún yín láti fi sọ́ kalẹ̀ fún yín, láti fi wàhálà rẹ̀, láti fi kórìí búbọ. Ẹ wà tọ́lọ́ bá ànábì táwọn oníṣẹ́gbà àwọn oníṣàwọ́ mọ́ ànábì náírà o, èmi á máa sùn, èmi á máa fẹ́ àwọn, èmi á máa sígbà, èmi á máa sáwó. So ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tó mú mi jáde gan. Ọ̀rọ̀ náà ó bà nínú jẹ́, mo rí inú mi wá ń bàjẹ́ pé àá ìgbọ́dọ̀ wọ́n sọ̀rọ̀ lórí àwọn eléyìí. Ogun tí kálukú bá wí náà ní òye Ọlọ́run rí ọkàn tiwa tá a fi ń ṣe gbogbo àwọn afálàfà wa lópin ìgbà tí wọ́n ti ń sọ ntọ́lọ́run fẹ́ ntànàbí fẹ́ fáwọn èèyàn, kọ́dà bóun kò ṣe, ṣùgbọ́n bọ́lọ́run ṣe gbẹ́sìn kalẹ̀, òun yẹn gbé kalẹ̀ bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe gbé kalẹ̀, òun yẹn gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ náà. Now, bismillah.
Àti ọmọ àlìjẹ́nà àtọmọ náà, kò sẹ́ni tí náà ní fọwọ́ bá. Olúwa ni
Ṣé ń gbọ́rọ̀ yẹn o? Àtọmọ àlìjánà àtọmọ náà, kò sẹ́ni tí iná ò ní fọwọ́ bá, tí ò ní gbóná, tí ò ní gbóná tí wọ́n yẹn.
In minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o, àfi kó jẹ́ pé yóò wọ náà jahannam.
Kò sí ẹnì kankan nínú gbogbo wa àyàfi kó jẹ́ pé yóò wọ náà jahannam. Àtànábì náà, nábì náà wọ náà, àbí kò sáwọn ànábì Ọlọ́run bẹ́ẹ̀? Ṣé àwọn ànábì Ọlọ́run sínú àwọn tí ó wọ náà yìí? But ẹ jẹ́ kí n play rẹ̀ síwájú kí n tó wá comment lórí ẹ̀.
Olúwa dákun là wá, Olúwa dákun ṣàánú wa.
Tó bá ti jẹ́ pé àwọ̀ náà, àní ìkọlọ́ ńlá wa mọ́ nígbà tá a ti wọ already, ẹ̀bẹ̀ kí là ń bẹ̀? Tó bá ti jẹ́ pé lóòótọ́ ànábì náà wọ náà, ń ṣe Ọlọ́run wọ náà, gbogbo àwọn tó ṣáájú náà, àwọn ànábì Ọlọ́run náà wọ náà, wọ́n wọ náà jahannama. Ẹ já gbọ́ síwájú.
Kò sí ẹnìkan nínú yín, wa in minkum, kò sẹ́nìkan nínú yín, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ kèfèrí, illa wariduha, àyàfi kó jẹ́ pé yóò wọ iná o. Kana ala rabbika hatman maqdiya. Dandan lélẹ́yìí jẹ́ tó lọ ẹlẹ́dàá rẹ̀ tó ṣe ní dandan lórí ara rẹ̀, tó sì ní ó ṣẹlẹ̀, kò ní ṣàìṣẹ.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa rántí nígbà tí à ń ka àwọn
Olùkọ́ ẹ gbọ́ wọn arákùnrin ọmọ tán pé lẹ́mẹ̀sì bàbá nu ẹ mọ̀ gbọ́n tí ó wì.
Àyà yìí wípé gbogbo mùsùlùmí máa jóná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí kan wọlé, wọn ní irọ́ là ń pa, ìtukùtù là ń tú. Òun ni àáfàá yín ti sọ yìí. Ṣé ẹ fẹ́ sọ pé irọ́ náà ni àáfàá yín pa? Èmi sọ fún yín wípé gbogbo nǹkan tá à ń kà pátá tá à ń ṣàlàyé fún ẹ̀yin mùsùlùmí, òdodo ni, kò sí rọ́ńbẹ́. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn àáfàá tó mọ òdodo yìí, wọn ò ní yọjú, torí wọn mọ̀ pé táwọn bá yọjú, àṣírí máa tú. Tẹ́ ẹ bá yọjú, tẹ́ ẹ bá parọ́, a máa tú àṣírí yín. Tẹ́ ẹ bá yọjú, tẹ́ ẹ bá sọ òótọ́, àṣírí tún máa tú. Nǹkan méjì tó wà fún ẹ̀yin mùsùlùmí nìyẹn: bóyá kẹ́ ẹ wá kẹ́ ẹ sòótọ́ káṣírí tú, tàbí kẹ́ ẹ wá kẹ́ ẹ parọ́ ká tú àṣírí yín. Kò sí ọ̀nà míì. Ẹ̀sìn Islam láti òkè délẹ̀ irọ́ ni. Kùránì dìdí sọ wípé gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá lè máa jóná, ẹ máa.
Òsàkànbí ọlọ́ba ló sọ bẹ́ẹ̀, òsì ms bàbá ló sọ bẹ́ẹ̀. Right now, àwa ti sọ fún yín náà, time ti tó. Àwọn mùsùlùmí ti bá àwọn ti conquer yín. Time wa ń tó tó wa máa fi ẹ̀yin Islam náà fi hàn yín tẹ́lẹ̀. Ìsìn ojú Islam lẹ́fẹ̀ẹ́ máa wò báyìí. Gbogbo ilẹ̀ máa gbanú náà Ghana máa kọjá. Ó kírun, ó kírun, wà wọná. Ẹ tó wáyé pabamba yẹ gbogbo ìwà aláwọ̀ dúdú tó ń ṣe ẹ̀sìn Islam, wà wọná. Sẹ́ńgbọ́ mi ìfẹ́ ká tó tó nù mí ó pọ̀. Ẹ yá gbọ́rọ̀ lẹ́nu Sàràfà dín ẹni tó wọlé.
Sọ pé irọ́ náà ni àfa.
Wa pátá.
Mo fẹ́ kẹ́ tó ọ̀rọ̀ dọ́kítọ̀ gbọ́lẹ̀ kan sí. Àwọn ọmọ yóò jẹ̀bi, àwọn jẹ̀bi ọ̀tẹ̀já tó ọ̀rọ̀ wọn gbọ́lẹ̀ kan sí.
Wa pátá, kò sẹ́ni tí náà ní fọwọ́ bá. Àti ọmọ àlìjẹ́nà àtọmọ náà, kò sẹ́ni tí náà ní fọwọ́ bá. Olúwa ni wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o, àfi kó jẹ́ pé yóò wọ náà jahannam. Olúwa dákun là wá.
Ẹdùn Abbas Situ only, do you even care to listen to his explanation to the end? He never said Muslim will enter the hellfire. He explained the opinion statement in the clip you play. Just know it's clinical very well. Just now with the passing over the Sira. Well, ẹni tó gbé fídíò wọn, mi ò fẹ́ mi tẹnìkan tí mo fẹ́ mi ò fẹ́ nìkan anything tí ó ní nǹkan kan báyìí mi àti ẹ ṣe.
Olúwa dákun
So òun ni àmọ́ wàá gbé kó bá mọ̀ pé kìí ṣe mi mo gbé níwọ̀n, àmọ́ fi fọ́tò rẹ̀ hàn nísìn, kìí ṣe mi mo gbé, ara àwọn ọmọ wọn náà ló gbé. Ọ̀yá.
Olúwa ti Wípé gbogbo apáta, kò sẹ́ni tí náà ní fọwọ́ bá.
ọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀ nísìn.
Àti ọmọ àlìjẹ́nà àtọmọ náà, kò sẹ́ni tí náà ní fọwọ́ bá. Olúwa ni wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o, àfi kó jẹ́ pé yóò wọ náà jahannam. Olúwa dákun là wá, Olúwa dákun ṣàánú.
So
Life ní.
Àlàyé pọ̀ lórí ọ̀rọ̀ yìí, àyà yìí, fún gbogbo ọmọ mùsùlùmí tó bá ready láti gbódòdó. Torí mo ní táwọn kan náà tún defend wọn pé a wọ̀ náà ìnáni, mi ò ní wọ̀ náà o. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn òbí tán bí mi wọn sì ní wọ̀ náà, alájà àgbò sì ní wọ̀ náà, àti gbogbo àwọn olólùfẹ́ nǹkan alámọ̀ yóò ní ẹ̀ ní wọ̀ náà, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí tẹ́ ń wò mí báyìí àti tó máa gbọ́ kọ́dà àwọn tó gbọ́ náà tó padà wá bèbí wọn náà ní wọ̀ náà ló gbọ́ náà. Now, inna tafsira kitabillah yatawaqqaf ala an-nazari ad-daqiq wal-im'an al-amiq fi siyaqi al-ayatu allati tufassar wa ma lahiqaha min ayat wa ma sabaqaha. Tí a bá fẹ́ tú anything àyà Alukurani, àwọn ọmọ kan bẹ tó yẹ kó rò kiri ká táwọn afa kàkàlẹ̀ kó tó di pé yóò tú àyà kan, torí pé tí yẹn bá ṣìnà látara tí yẹn tú, àgbákò ńláńlá ni fún yẹn wájú Ọlọ́run. So torí ẹ̀ ló jẹ́ pé wọ́n bá fẹ́ tú àyà kan, o ní láti wo àwọn nǹkan tó pọ̀ nínú ẹ̀ ni pé kí ni síyá, kí ni context yẹn, kí ni ń bá bọ̀. O kàn lè mú báwọn ọmọ kẹfìrí mú sí mu, ọkàn mú láàrin gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́ jọ́sìn ni mo ti wọ́n wọ̀, wọ́n kàn mú àyà láàrin báyìí nítorí àwọn Ọlọ́run lẹ́wọ̀ náà.
Olúwa ní wailun lil musallin, ìyẹ́ ẹlẹ́tẹ̀lẹ́ kọ́ wọn bẹ kọ́ wọn bá wọn tí ń kírun bí táwọn dónù tí ń tọ́lọ́ wínú kì í ṣe òun torí pé ó kàn píkì àyà kan. Olúwa ṣe àṣàlàyé àwọn òun náà kírun, alladhina hum an salatihim sahun, àwọn tó jẹ pé ìrun láwọn kí lórí ìdóhùn ọkàn wọn ti gbogbo bàjẹ́ ayé lọ. Ọlọ́wọ́n ṣàlàyé gbogbo àwọn wàbú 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 tẹ́ntẹ́n kírun náà ó fi jìyà. Ṣùgbọ́n ibi alákọ̀ọ́kọ́ wọn ó dùn wọn kan ní wailun lil musallin náà wọ́n tí ń kírun wọn náà tí wọ́n dùn báà kìfìrí jọ́ wọn ṣe máa ń ṣe nù. Wà má bá lù mùsùlùmí kí làwọn mùsùlùmí. So àyà kò sí mú láàrin kí ni context, kí lọ́rọ̀ tọ́lọ́run sọ bọ̀ lórí ọ̀rọ̀ àwọ̀nà àwọ̀nà fanfa àwọn àfa. Ọ̀rọ̀ méjì làwọn àfa sọ lórí, ọ̀rọ̀ méjì ni wọ́n sọ lórí. Ṣùgbọ́n èyí tó tẹ̀wọ̀n jù, àwọn kan ní báwọn tó pọ̀ sí tù pé gbogbo aláwọ̀, gbogbo àwọn, gbogbo wọn ni wọ́n wọ̀ náà, torí mi ni wọ́n náà, gbogbo wọn ni wọ́n wọ̀ náà, gbogbo èèyàn tọ́lọ́run dání wọ̀ náà. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá yọ àwọn mùmínì kú nínú náà. Àwọn afá àkàtúbà wọn. So àwọn kan wá ní ara o, iná wíwọ̀ bò àwọn àyà tí mi ń bẹ tọ́lọ́run ti ṣàlàyé pé mùsùlùmí ọ̀sẹ̀ ní gbóòórùn náà, mùsùlùmí ò ní gbóòórùn òórùn rẹ̀ báyìí, èéfín náà ni kò ní gbóòórùn rẹ̀, á kàn mọ̀ pé àwọn ará ajá náà mọ̀nù. So wọ́n tọ́lọ́run wí láàyè òun ni pé á kọjá lórí òkè àsìláàtì tẹ́yìn náà ti máa ń gbọ́ ní tí mùsùlùmí gbọ́dọ̀ lájọ ọkàn rẹ̀ ní tí yẹn fi jẹ́ mùmínì, òun ni pé kó gbàgbọ́ bí wọ́n bá dàlùkì àmọ́ ibì kan bẹ tí wọ́n ń pè ní jísùrù kan bẹ, afárá kan bẹ, bíríjì kan bẹ tá a gbà kọjá, abẹ́ rẹ̀ iná ni bíríjì wa ni àwa gun. Ẹ dákun sọ Ọlọ́run sí gbogbo ẹni tó bá ti gbẹ orí bíríjì tí wọ́n somi sí, gbogbo ẹ̀ ló ti wọnú mi, àwọn mi á kọjá lórí ẹ̀. So gbogbo yẹn ni wàá kọjá lórí afárá òní. Ẹni tó bá jẹ́ mùsùlùmí òun lọ hasabi àmàlì nàbí sẹ́wọ́n bá ṣe iṣẹ́ rí wọ́n bá ṣe tó, ẹlòmíì lọ yóò kàn kọjá lórí ẹ̀ pọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run tó fi iṣẹ́ rí rẹ̀ pọ̀ bí mọ̀nàmọ́ná ní kọjá náà ló ṣàlàyé láwọn àdìsí tó fi ṣe rinlẹ̀. Àwọn míì kọjá bíi bàálù, bí bàálù ṣe máa ń sáré, iṣẹ́ rẹ̀ tó ń gbénu yóò kàn lọ pàà. Ẹlòmíì ó sáré bíi train, ẹlòmíì ó sáré bíi mọ́tò, ẹlòmíì ó sáré bíi masínì, ẹlòmíì ó sáré bíi kẹ̀kẹ́, ẹlòmíì ó ra kò kọjá, ẹlòmíì ó rìn kọjá, ẹlòmíì ó ra kò kọjá, ẹlòmíì ó fàyàwọ́ kọjá ni bí ó ṣe tí ó ṣe iṣẹ́ rẹ̀ ṣe mọ́ yóò lọ lára tẹ́wọ́ mọ́ bàbá ṣe ní padà jábọ́ báyìí, àmọ́ kò ní padà jábọ́ tó pé mú mi ni àwọn kèfèrí ọmọ jábọ́ sínú náà. Àwọn afáàní ntáyà yìí ń wí nù. Ìwọ náà tó wá ń gbọ́ mi lónìí, ọ̀rọ̀ pọ̀ mẹ́ o, àmọ́ ná torí mọ̀ pé àwọn kọ̀ọ̀lọ́ sí ọjà tí wọ́n fi mọ̀ sọ nonsense. So àwa àti ṣàlàyé tó bá yẹ pé àwọn tí wọ́n taari tí ò ní sí ibú tájọ sọ̀rọ̀ mímọ́ àhán àjáde. Ṣùgbọ́n ìtàn wí fún yìí òun lòdòdó méjìlá àwọn afáàpèsè lórí àyà wọn. Àwọn kan tí wọ́n kéré, amal jumhur, jumhur ulama, ọ̀gọ̀rọ̀ àwọn afá bí tí wọ́n dúró ni pé ntáyà yìí wí ni pé a kọjá lórí afárá wọn, kì í ṣe pé a wọ̀ ná, táwọn tó kọ tu sí pé a wọ̀ ná. Jumhur ulama, ọ̀gọ̀rọ̀ àwọn afá, àwọn kan péréte àwọn ni wọ́n wí èyí tí dókítà wí ni. Ṣùgbọ́n méjì ni dókítà wọ́n ní right àti píkì tó bá wọ̀, ṣùgbọ́n ó yẹ kí wọ́n wo kí láwùjọ ń wí lásìkò táwa yìí. Ẹni tẹ́ bá súnmọ́ wọn, àwùjọ ń wí, ẹgbẹ́ súnmọ́ wọn, torí ẹ kí wọ́n tó lè gbà ní mujtahid. Olùgbọ́ ní ipò kan mẹ́sì tá máa ń pè ní àwọn tí wọ́n bàlágà dárájà lè mujtahidi. Ẹni yìí ó ti di mujtahid tí wọ́n ti dàgbà fà tó lè dá sí tó bá wù ẹ̀sìn. Wọ́n láwọn nǹkan tí wọ́n kà kalẹ̀. Nínú àwọn nǹkan tí wọ́n kà kalẹ̀ fún náà ni pé kó lágbọ́n yé kí ní ṣẹlẹ̀ ní environment rẹ̀, torí àwọn tí wọ́n bá gbé kalẹ̀ yóò fi mọ bóun ṣe gbé nǹkan kalẹ̀ tí ó ní dáwọ́ lálẹ́ sáà mùsùlùmí àdúgbò rẹ̀ lọ́rùn. Ọlọ́run fẹ́ tún nǹkan ṣe ni, ṣùgbọ́n tọ́lọ́run fẹ́ tún ṣe ní tí ó bàjẹ́ pọ̀ ju tí ó tún ṣe lọ. Náà gbogbo mùsùlùmí tó bá fòdòdó ọ̀rọ̀ gbọ́, áyà táwọn àwọn dùkúrù káyì kọ́lọ̀ jáde wọn pé Suratu Maryam ló wà, Quran 19, wọn náà lè sí torí kàwé fún yín nìsín. Quran 19 verse 66, Quran 19 verse 66, ibẹ̀ ló ti gbé. Ẹ jẹ́ òbí táwọn ṣékù ká táwọn dókítà ká ní pé wà in minkum, Olúwa ní wà in minkum, kò sí lára yín o, kò sẹ́ni kankan tí ó ṣẹ́kù nù yín illa wariduha. Pírọ́blẹ́mù ní wariduha yìí, torí pé nǹkan kan lọ́lọ́run bá bọ̀, ṣùgbọ́n ajá gbé láti ibi tó ti bẹ̀rẹ̀. Wọ́n lọ bá ti sí Quran rẹ̀, kọ́ lọ Quran 19 verse 66. Olúwa ní wa yaqulu al-insanu bala bismillahir rahmanir rahim wal basmala. Olúwa ní wa yaqulu al-insanu a idha ma mittu lasawfa ukhraju hayya. Olúwa ní wa yaqulu al-insanu, èèyàn ń sọ fún wa pé, ń sọ fún fọlọ́run pé a idha ma mittu, ṣé tóun bá kú tán, lasawfa ukhraju hayya, ló tó ń sọ fóun pé òun tún wá dìde láláyè padà. Ìtumọ̀ rẹ̀ ni pé irọ́ ni. Ní tí mo wí mo ṣe tú yìí pé al-insanu yìí, ènìyàn yìí, ó ń sọ pé ṣé tóun bá ti kú tán lọ́lọ́run tó wá jẹ́ òun dìde. Òpùrọ́ ní ọ̀rọ̀ Muhammad, gbogbo àwọn fásitì náà ṣe tú. So al-insanu níbí, al-insanu níbí, gbogbo àfà látàyé dàlkìyàmà lọ́gbà pé al-insanu tọ́lọ́ wí nísìn kèfèrí ni. Pé wa yaqulu al-insanu, ìtumọ̀ rẹ̀ pé wọ́n ti pa nǹkan kan lẹ́mẹ̀ẹ́ pé wa yaqulu al-insanu al-kafiru, kèfèrí tọ́lá wọn náà sọ bẹ́ẹ̀ fún Anabi sallam, wọ́n tún sọ bẹ́ẹ̀ ń bò mí náà nínú Kùránì yìí. Kèfèrí ní sọ̀rọ̀ ń takọ̀ anabi sọ fún anabi látànábì ni pé ẹ nígbàgbọ́ sí ọjọ́ kẹyìn, ọjọ́ ògbédìde. So ẹni tí ó wí ọ̀rọ̀ yìí kèfèrí ni, òun Ọlọ́run fẹ́ sọ̀rọ̀, kìí ṣe mùsùlùmí rárá. Torí pé ẹni tí inú mùmìnì bó ṣe ń gbọ́ mi yìí, tabari mùmìnì kan tí ó gbà kí á mọ̀ gbọ́, kìí ṣe mùsùlùmí, kìí ṣe mùmìnì. Kọ́dà bí kí òun gbàwẹ̀ nǹkan síra rẹ̀, kìí ṣe mùsùlùmí. Kọ́dà kó lóun sì jẹ́rìí pé kò sẹ́nìkan fọlọ́n, òun gbà nábì lójíṣẹ́ rẹ̀, ṣùgbọ́n kò wá gbà pé àlìkíyàmà ń bẹ, kìí ṣe mùmìnì. Torí pé àríkánù ìmánì síta mẹ́fẹ̀ẹ̀fà ta ní téèyàn fi di mùmìnì nínú rẹ̀ ní wal yawmil akhir, an yu'mina bil yawmil akhir, kó gbọ́ ọjọ́ ògbẹ́ndẹ̀ àlìkíyàmà gbọ́ pé wọ́n gbé òun dìde. So kèfèrí wá ní ń sọ pé wọn gbàjọ́ ìgbọ́ yìí. Ọlọ́run wá ní ilé ànábì sọ fún pé awala yadhkuru al-insan, kèfèrí òun aláìgbàgbọ́ tí ń sọ lọ́rọ̀ yìí pé sáà gbé òun dìde lẹ́yìn ìgbà tó ń bá ti kú tán, ṣé ń tọ̀ wọ́n rántí ni anna khalaqnahu, báwọn Ọlọ́run ládàá, min qablu, ṣáájú àwọn tá a dá kó tó sẹ̀mí, tó bá ta tó bá gbẹ̀mí lọ́rùn rẹ̀, a tún lágbára àti tún gbé dìde. Ọlọ́run awala yadhkuru al-insan, kèfèrí tí ń sọ lọ́rọ̀ ń sí ọ, sọ fún pé ṣé kò rántí ni anna khalaqnahu, báwọn Ọlọ́run ládàá, min qablu, ṣáájú, walam yaku shay'a, tí ò tí ì máa bẹ́ńgbà náà.
Àwọn tá alágbára àti mú bẹ nígbà tí ò bẹ, alágbára àti tún mú bẹ nígbà tí ò bá sínú. Ọlọ́run ṣàlàyé bẹ́ẹ̀ fún. Ọlọ́run fáwọn rabbika, Ọlọ́run akọ̀lùsàn, Ọlọ́run fáwọn rabbika, mo fi ara mi búra fún ọ, lanahshurannahum, gbogbo orú àwọn èèyàn báwọn tí wọ́n wí kúrò ní lanahshurannahum, Ọlọ́run àbúra, á kó wọn jọ, á kó wọn jọ dìde, á kó gbogbo wọn jọ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kú tán. Sáà mùsùlùmí bá wí kì í sàwà, torí pé àwọn akọ́lá ń segin, àwọn akọ́lá ń takò ẹni tí ń takò lọ́lọ́run bá wí. Kálá wọn náà, àwọn làwọn kèfèrí tí wọn bá Ọlọ́run bá wọn dìde. Ọlọ́run búra, Ọlọ́run lanahshurannahum, abúra pẹ̀lú kọ wa, abúra pẹ̀lú ara wa, á kó wọn jọ jọ bẹ̀rẹ̀ kìámà. Kì í wá sàwọn nìkan, kódà wá shayatin, àtàwọn èṣù, àtàwọn èṣù, àwọn èṣù, á kó wọn jọ papọ̀ mọ́ àwọn èèyàn burúkú, àwọn èèyàn kèfèrí, á kó wọn jọ. Fún mọ̀ nígbà tá a bá kó wọn jọ tán, á kó àwọn èèyàn, àwọn kèfèrí tí wọn gbàlùkìámà wọ̀nyí àtàwọn èṣù tá a kó wọn jọ tán. Fún mọ̀ lẹ́yìn náà, lanuhdirannahum, á tún wá kó wọn lọ, á kó wọn lọ síwájú, á kó wọn lọ síbi haula jahannama, jífì ya, á kó gbogbo wọn gúnlẹ̀ haula jahannama, síbi iná jahannama, á kó wọn síbẹ̀ jífì ya, tí gbogbo wọn tí wọ́n kúnlẹ̀ síwájú jahannama báyìí, àbí nínú náà jahannama, wọ́n wọnú ẹ̀ báyìí, wọ́n kúnlẹ̀ sínú ẹ̀ báyìí. Ọlọ́run wà dákẹ́ o. Ọlọ́run fún mọ̀lẹ́yìn náà rẹ̀ Muhammad, lananzi'anna min kulli shi'atin, á tún wá á túùsì, á mú jáde láàrin kulli shi'atin, gbogbo ìjọ kọ̀ọ̀kan, àwọn ìjọ kèfèrí kọ̀ọ̀kan, ìjọ kèfèrí ti àwọn Samudawa, jẹ́ kèfèrí ti Fìrìhàwùnà, jẹ́ kèfèrí ti Nàmúrúsù, jẹ́ kèfèrí ti ayé Awúlẹ̀, jẹ́ kèfèrí ti ayé Aláàfin àná, jẹ́ kèfèrí ti ayé Aláàfin òní, gbogbo àwọn ìjọ kèfèrí kan lè pẹ̀lú gbogbo àwọn MSS bàbá nǹkan kan tọ́lọ́ tí wọ́n bẹ kú lórí ẹni, ọlọ́mọdé wọn kú lórí àmì gbogbo wọn lọ́nà irú àwọn ni á tún á túùsì kèfèrí gbogbo wọn tá a kó wọn kalẹ̀ síwájú náà báyìí, wọ́n ti wà wálẹ́gbẹ̀ẹ́ níwájú náà báyìí, tó tún gbójú náà báyìí àti dágun wọn kúnlẹ̀. Ọlọ́ni àwa tún mú jáde, àwa yẹn á túùsì láàrin àwọn gbogbo wọn. Ayùhùn, èwo nínú wọn ashaddu ala rahmani ẹ ti ya, èwo ni ó jẹ́ ọ̀tá tó lé fún ẹ̀sìn Ọlọ́run, tó lé fún Ọlọ́run, tó lé fún Ànábì jù láàrin wọn? Á tún wá túùsì gbogbo àwọn yóò wá kó wọn jáde ẹ̀ ẹlẹ́lẹ́jù. Thumma ìtumọ̀ Ọlọ́run mọ̀ torí pé òun yóò fi àwọn náà kó sínú náà. Ọlọ́run tó mọ̀ lẹ́yìn náà àlámù, àwọn Ọlọ́run lámà billadhina, èwo nínú àwọn hum awla biha sílì ya lákọ̀ọ́kọ́ jù sínú ẹ̀. Àmì ìlànà Ọlọ́run mẹ́jọ ọkọ̀ wọn kọ́ wọn lọ, àtúnfi tẹ̀lé, àtúnfi tẹ̀lé, àtúnfi tẹ̀lé. Ọlọ́run kàrin kàrin àwọn kèfèrí páàlì láàrin wọn, òun wọn kọ́kọ́ kó sínú náà. Àyà tí tọ́tọ̀ sẹ̀wá tó sẹ̀wá dé wúlò wa ní wa in minkum, kò sí láàrin yín o, minkum, kò sí láàrin yín. Ẹ dákun, sáwà ní báwí àyà bíi mẹ́rin ló ti kà sáájú, kọ̀ọ̀kan wá lọ́wọ́, kọ̀ọ̀kan wá lẹ́sẹ̀, ìwà mùmínì. Ọlọ́run wa in minkum, kò sí láàrin yín o. Ẹ dákun, sáwà ní báwí àbáwọn tòun ti ń sọ̀rọ̀ wọn bọ̀? Ẹ dáhùn, àwa ní báwí àbáwọn tòun tọ́lọ́wọ́n bá ń sọ̀rọ̀ wọn bọ̀ tí wọ́n takò ànábì sàlám, tó ṣe pé tí wọ́n fi takò ànábì yìí, ẹnìkan ò ní jẹ́ mùsùlùmí kó fi takò ànábì bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tó bá fi takò ànábì pẹ̀lú nǹkan, ó ti di kèfèrí automatically. Ọlọ́run wọn ni wa in minkum, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, minkum ìlọ́wọ́ dáwà lálẹ́ láàrin àwọn afa, àwọn afa yàpẹ̀nu sí pé minkum, Ọlọ́run ti wá kó wo akọ̀ mbì àwọn kan ní ara o. Wọ́n ń pe kíní kan ní al-iltifat nínú balaga. Ọlọ́run náà lò ní àìmọye nínú Al-Qur'ani, ṣùgbọ́n níbi tọ́lọ́run ti lò tó súnmọ́ buwájú oní Suratul Fatiha. Ọlọ́run alhamdulillahi rabbil alamin, ọpẹ́ fún ọba tó ní gbogbo ayé. Ọba wo ni kí ẹ máa dúpẹ́ fẹ́nìkan àmọ́ Arrahman rahim, wọ́n ṣàlàyé ọba náà fún Arrahman, ọba jọkẹ́ ayé, Arrahim, ọba sàkẹ́ ọ̀hún, Maliki yawmiddin, kápá gbogbo ẹ̀sán wọ́n lọ́wọ́, iyyaka na'budu wa ọba ní iyyaka na'budu wa iyyaka nasta'in. Ó ń sọ̀rọ̀ nípa ẹni tí ò third party ló ń sọ̀rọ̀ nípa rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ó sì ti change ẹ̀ síra rẹ̀. Nígbà pé ní iltifatu nù, kéèyàn máa sọ̀rọ̀ wíwà pé ẹni téèyàn bá wí kò sí wájú yẹn, kéèyàn wá change ẹ̀ lẹ́ẹ̀kan náà pé ẹni wọn wájú òun. Tó ti bá wọn nísìn. So irú ẹ̀ náà wà lélẹ̀, iltifatu ni wọ́n ń pè ẹni tó ṣàlàyé rẹ̀ tọ́lọ́ máa ní mo débẹ̀ àwọn tó gbọ́dọ̀ ti lọ, tó ṣàlàyé rẹ̀ jù tó kúnná náà àfa òní At-Tahir ibn Ashur fi kitabihi At-Tahrir wa At-Tanwir. Gbọ́dọ̀ bá já àfa tó jẹ́ kíw gidi tó fẹ́ mọ kíw dáadáa, kíláàsì ni ó gbọ́dọ̀ ní tafsiru múlẹ̀. Tafsiru kan la yughna anhu, tafsiru la yughna anhu fi hadhihi al-awina, At-Tahrir wa At-Tanwir ibn Ashur. Gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, àwọn àròrí, àwọn fikirun thaqibun tẹ́ máa rí pé yes, ìmọ̀lélẹ́ náà wọn mu'akhiruna ni. Àmọ́ tafsiru náà la yughna anhu wa la yaghni anhu talibun fadlan an ustadin. Náà Olúwa ní wa in minkum illa wariduha, in minkum, ma minkum, kò sí nínú yín, illa wariduha, iltifati ni, àyàfi wariduha yóò wọ iná, kò sínú gbogbo yín. Wọ́n nígbà tọ́lọ́ ń kó àwọn tọ́lọ́ ti dá gbogbo wọn kúnlẹ̀ síwájú náà, kó wọn dé bèbè iná jáde náà báyìí, wọ́n kọ́ máa sọ wọ́n sínú ẹ̀. Sòsùn kọ́ tó wá sọ wọ́n sínú ẹ̀, ó ti wò pé bí ẹ̀ṣẹ̀ yẹn bá ṣe tó náà ni ó sì jẹ́ àwọn lákọ̀ọ́kọ́ fi kóná. Àwọn tó wá jẹ́ pé àwọn ni wọ́n darí wọn, tí wọ́n darí wọn kó ibi tọ́lọ́run lọ síbi tèṣù. Ọlọ́run wá yọ wọn, àwọn ọ̀gá lọ́gà ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ wọná. Ìgbà tọ́lọ́run wá ti gbogbo àwọn tí ó ti gbogbo àwọn ọ̀gá sínú náà, gbogbo àwọn tí wọ́n kúnlẹ̀ yókù pé ẹ̀yin bàbá náà sí àwọn lọ́nà, àwọn náà ò ní wọná mọ́. Ọlọ́run ní òun o, èmi tí wọ́n ti bàbá wa in minkum, àtọkùnrin nínú yín, àtọkùnrin nínú yín, àti èmi bá wọn ṣe Ṣàngó kíní nìkan, ìwúlé wa nìkan ní máa ṣe, èmi bá wọn sọyà kíní kan, èmi bá wọn ṣe gbà, èmi bá wọn bọ Bàtálá, eégún nìkan ní máa gbé, èmi bá wọn bú ànábì, Ọlọ́run nìkan ní bá wọn bú, èmi bá wọn bọ́ Ọlọ́run, ànábì nìkan ní bá wọn bú. Gbogbo wọn rò pé lẹ́yìn ìgbà tó wọn ti kó gbogbo àwọn ọ̀gá wọn wọnú náà, wọ́n ti rò pé àwọn ò ní wọn. Ọlọ́run sì wá ní Ọlọ́run wá yí padà sí wa in minkum, wa in minkum, kò sí nínú yín o, illa wariduha, gbogbo ilẹ̀ wọnú náà. Àwọn ọ̀gá yẹn wọlé náà, iná wọn lọ. Kana ala rabbik hatman maqdiya, dájọ́ tọ́lọ́run ti dání, ó sì ti sílẹ̀ pa ẹ wọ̀ náà. Nígbà tẹ́ ẹ ti sẹ̀sìn láyò, ẹ wọ̀ náà ni. Sọ ti báwọn nísìn, in minkum illa wariduha, àwọn afá àkàtúbà wọn.
Àwọn ọmọ kèfèrí lọ́lọ́run bá wí. Àwọn kan ní ara o, in minkum pé látòkè tọ́lọ́run tí ń bá bọ̀ kọ̀ọ̀kan tó tọ́, ṣùgbọ́n látòkè wà in minkum yìí, gbogbo wa ló kó sínú ẹ̀. In minkum, kò sí kankan àti mùsùlùmí àti kèfèrí, illa wariduha, àyàfi wariduha, kẹ́ ẹ débi bèbè iná náà, kẹ́ ẹ máa rí iná náà, kẹ́ ẹ débẹ̀ ẹ rí òun làwọn tún pé àwọn afáàkàn ní wariduha òun ni pé wọ́n na okùn kan síbi iná jahannama, gbogbo wa lọ́nà wáyé wariduha, gbogbo yín náà lẹ́ kọjá ń bẹ̀, kì í ṣe pé lẹ́ jóná lẹ́ wọ̀ náà máa tún, gbogbo yín náà lẹ́ kọjá ń bẹ̀. Báwọn kan sì tún èyí ń ní lọ́pọ̀lọpọ̀ àwọn àfa wọ́n sọ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àfa, more than 80% àwọn àfa bí wọ́n tún sínú pé in minkum illa wariduha, gbogbo wa la kọjá lórí òkè afárá sírátì, òun lọ́lọ́run sọ ń bẹ̀ wọn. So Ọlọ́run ní gbogbo ilẹ̀ kọjá ń bẹ̀, àwọn kèfèrí ọmọ jábọ́ sínú náà, àwọn mùsùlùmí ọmọ àlà. Ọlọ́run ní thumma nunajji alladhina taqaw, àwọn Ọlọ́run àníjọ́ jábọ́ sínú náà, alladhina taqaw, àwọn tí wọ́n sin Ọlọ́run láyé tí wọ́n bẹ̀rù Ọlọ́run. So Ọlọ́run wa nadharu zalimina fiha jithiya, á fi gbogbo àwọn alábòsí, àwọn kèfèrí, á fi wọn sínú náà ni wọ́n máa bẹ́ẹ̀ lọ́gbẹ̀rẹ̀. Lẹ́yìn ní ìyapa ẹnu tí ń bẹ́ẹ̀ bí mẹ́ta nù. Àwọn kan tún sí pé kèfèrí nìkan ni wọ́n bá wí, ọ̀sẹ̀ kan wá. Àwọn kan tún sí pé ọkàn wa, àmọ́ kíkàn tá a kàn kí báwọn wọn àwọn wọn á kọjá àti kèfèrí àti mùsùlùmí láàjọ kọjá bẹ́ẹ̀, yóò sì ń bẹnu súnà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ànábì náà sì tú bẹ́ẹ̀ láti tó fẹsẹ̀ ní ìtàkùn àdébẹ̀, oníṣẹ́ Ọlọ́run fúnra rẹ̀ náà tú bẹ́ẹ̀, wọ́n tún bá àwọn àdìsí mi wá so tó sì fẹsẹ̀ nílẹ̀ bẹ́ẹ̀ náà. Tábà wáyà yìí nísìn, èmi ń kúnlẹ̀ wájú alákọ̀ọ́ ní pé kì í sábà ní bá bọ̀ látọ̀ àbúrò context ntọ́lọ́ ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ní ń bá wí káwá láwa náà ni bí táwọn afa dúró lórí òun ni pé a kọjá lórí òkè àsìrátì ni dókítà orí wọn kò sábúrú mẹ́, opinion wọn ni wọ́n entitled to opinion wọn. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣàlàyé rẹ̀ láwùjọ kí wọ́n wo kí ní ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí, opinion tí wọ́n wá mú ni kì í sànàbì lọ́sọ, ó ṣe ń dandan fún wa, kì í sọ Ọlọ́run lọ́sọ, ó ṣe ń dandan fún wa. Àwọn ihtimalati àwọn àfáà ni, àwọn àfáà kan náà rò pé bó ṣe yẹ kó rí ni, àbí báyìí lórí, àbí báyìí lórí, kì í sànàbì lóge pọ́n, kì í sànàbì lóge pọ́n. So ohun tí ó wá dá wàhálà lẹ̀ láwùjọ sọ́kàn àwọn mùsùlùmí, so tó dá wàhálà tí sì ti ń dá wàhálà lẹ̀, àwọn kèfèrí padà wá ń gbé ọ̀rọ̀ wọn, wọ́n fi ń sèrè. Ẹnìkan wá ní wọ́n ṣe mistake. Yes, kò sẹ́ni tó wà gbófin mistake. Tó bá jẹ́ pé mistake ni, àwọn kì í ṣe mistake lọ́dọ̀ tèmi, opinion wọn ni, wọ́n sì ní right sí. The only thing ni pé gbàtó jẹ́ kó opinion tiwọn ni, tí èsì kó opinion Ọlọ́run tó dáwọn lójú bẹ́ẹ̀, tí èsì kó opinion tànàbì tó dáwọn lójú bẹ́ẹ̀, wọ́n yẹ kó lè ṣàlàyé fáwọn èèyàn pé báyìí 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 báyìí. Àbẹ́ni tó bá bẹ̀rẹ̀ irú béèrè kálá dọ̀ lóhùn, ká padà máa dá lóhùn létà, torí àwùjọ táwùjọ bá farabalẹ̀ létà tó sẹ́tù, tí gbogbo ọkàn àwọn èèyàn ti padà sínú tó sinlẹ̀ sínú ẹ̀sìn, wọ́n ṣe ṣàlàyé irú àwọn nǹkan wọn, torí pé kì í ṣe ntọ́lọ̀ wí nǹkan láwọn àhìdá. Èyí tí wọ́n sì wí, òun ló lẹ́jù nínú àwọn ará, òun ló lẹ́jù, torí pé ibi tí problem dé táwọn afá ti ní problem ni pé kálímà wá rí buhari, ẹ wá lọ wò wọ́n tà á dá ẹni náà, gbogbo ẹni tó bá fẹ́ jáde wá rí buhari, ibi tọ́lọ́run ti lò lálẹ́ kìámà, nígbà tọ́lọ́run sọ̀rọ̀ pàlì kìámà tó ti wá túmọ̀ dùkúl fáwọn mùsùlùmí, tó bá tó dùkúl, àwọn kèfèrí ní túmọ̀ sí gbogbo tọ́lọ́run ti lò náà kúrá, ibi tí ń sọ̀rọ̀ àlìkìámà, gbogbo ibi tọ́lọ́run ti lò, tọ́lọ́run ti ń sọ̀rọ̀ àlìkìámà, kálímà tó wúrúd wá rí buhari. Ẹ jẹ́ mọ́ kàn bẹ̀ fún yín. Ẹ lọ Suratul Anbiya, Quran 21 verse 98. Wọn náà má sọ̀lẹ̀, má kàn máa gbọ́, máa kọ́lẹ̀ kó o sì wádìí ẹ̀sìn rẹ ni, má jẹ́ wọ́n sì ẹ́ lọ́nà. Àwọn kèfèrí lè sì yàn lọ́nà, àwọn mùsùlùmí náà lè sì yàn lọ́nà. Wọ́n ti ń ṣì àwọn èèyàn lọ́nà, wọ́n ti ń mẹ́sìn lé kókó jù. Gbogbo ń tẹ́sí múlẹ̀ tó wáyé pé tọ́lọ́run ti múlẹ̀ ní kò sẹ́kùn bí ẹnìkan kó wá gbáyà sí torí kíkí ni wọ́n bá ṣe. Ṣùgbọ́n ibi tá a ti láwọn different opinions, òun ni ká mú kankan wá sọ dìgbà tẹ́ pọ́lọ́run gẹ́gẹ́ ìtọ́lọ́run múnu àbí ìta nàbí múnu. Ẹ̀yà wo Suratu Al-Anbiya kẹ́ ẹ fi mọ̀ pé sáwọn Ọlọ́run bá wí ń bí àbáwọn kèfèrí tí wọ́n bá ṣe wọ́n náà. Olúwa ní innakum, Ọlọ́run kọjú sáwọn kèfèrí, ó ní innakum, ẹ̀yin kèfèrí, wa ma ta'buduna min dunillah, àtàwọn tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run, ẹni tí ń sin Ṣàngó, ẹni tí ń sọ, ẹni tí ń sọ Ọbàtálá, ẹni tí ń sòkúta, ẹni tí ń somi, ẹni tí ń sin màlúù. Ọlọ́run ní innakum, ẹ̀yin kèfèrí, wa ma ta'budun, àti gbogbo ohun tẹ́ ń sìn tẹ́ sọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run, hasabu jahannama, igi lẹ́jẹ̀, igi kóná lẹ́jẹ̀ nínú jahannama. Jàmbá sáà mùsùlùmí máa wí ẹ wo Ọlọ́run antum laha waridun, Ọlọ́run gbogbo yín lẹ́ wọnú ẹ̀. Ọlọ́run ẹ bá sì gbogbo tẹ̀kátà ń káàbọ̀ náà táwọn dọ́kítọ̀ ká ọ̀rọ̀ kèfèrí náà ní bá bọ̀. Ọlọ́run ló waridun, ma minkum illa wariduha, kò sí kankan nínú yín àyàfi kó wọ náà. Yé sàwà àyà mi lélẹ̀, súra mi lélẹ̀, ẹ tún wá gbọ́ o. Olúwa ní law kana haula'i aliha, gbogbo àwọn tẹ mú lọ́lọ́run ni tó bá jẹ́ pọ́lọ́run ni wọ́n tó tọ́ máa wà ràdúrà wọn ní wọnú náà, ṣùgbọ́n wọ́n wọ̀. Ọlọ́wà ní wa kullun, kẹfì òkè sọlọ́run, wa kullun, ọ̀kọ̀ọ̀kan nínú yín àtàwọn òòṣà yín fiha khalidun, ẹ wọnú náà, ẹ sì máa bẹ́ẹ̀ lọ gbére lọ́mọdé àwọn náà. Ọlọ́wà ń ka lọ, wọ́n ń ka lọ, wọ́n fẹ́ débi ọ̀tọ̀ láwọn mùmí ní àwọn tọ́lọ́run yóò. Olúwa ní innal ladhina, ṣùgbọ́n àwọn tí sabaqat lahum minnal husna, tó ti gbáwájú fún wọn lọ́dọ̀ wa, al husna, àti kọ́ àwọn dáadáa tí wọ́n sì kalẹ̀ àti kọ́lẹ̀, wọ́n ti kírun, wọ́n ti gbàwẹ̀, wọ́n ti jọ sàká. Gbogbo àwọn yìí ni èmi àti ẹran Ọlọ́run bá wí wọn o, èmi àti Ọlọ́run bá wí wọn o, ẹ máa gbọ́ tọ́lọ́run wí o. Nígbà tó sọ pé àwọn tí wọ́n ń jọ́sìn fún nǹkan mi àti tí wọ́n ń jọ́sìn wọn wọ̀ náà, tó wá fẹ́ sọ̀rọ̀ tí mo ní tó wá láwọn tó ti gbáwájú lọ́dọ̀ àwọn Ọlọ́run fún pé ọmọ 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 nú ọmọ ọmọ ẹnì kẹ́ni wọn, ẹnì ìgẹ̀ ni wọ́n, pẹ̀lú pé wọ́n ti yọ sàká, wọ́n ti kírun, wọ́n ti gbà wọ́n sí kẹ́kẹ́ kan. Ọlọ́run wa ní ulaik, gbogbo àwọn èèyàn tí wọ́n wáyé wá sí dáadáa ta ni kí wọ́n sùn á ní á níbi náà mú wàdù, á gbé wọn jìnnà sí. Allahu Akbar, á gbé wọn jìnnà sí. Ọlọ́run wa dádó wọn la yasma'una hasisaha, wọn ṣe ní rèé fi rẹ̀, la yasma'un, wọn ní fi tí ara wọn gbọ́ hasisaha, ní kúnkún rírí náà tí wọ́n máa kùn ní ọjà náà. Tó bá ti débi tí wọ́n ti ń sun pápá rí, tó gbé lókè tó ti ń sun pápá, tí pápá bá ti gbẹ.
wọ́n á kánná sí, yóò wá máa kùn kùn kan bí iná jahannama ṣe máa kùn lọ́jọ́ táwọn yìí. Àwọn mùmínì tí wọ́n gbé ayé ṣeré, la yasma'una hasisaha, wọn sẹ ní gbọ́ òun bí tí wọ́n jìnnà tó wọ́n ní á ní àmúgbọ́n àdùn á gbé wọn jìnnà síbi náà ìtàlẹ̀ jẹ́nà wà yàtọ̀ síbi tí náà wà òdúlẹ̀ gbẹ̀rẹ̀ wọn. La yasma'una hasisaha, wọn ní sẹ gbọ́ ìgbé iná wọn ní gbọ́. Wọ́n fi mashtahati anfusuhum khalidun, gbogbo tí wọ́n bá ti fẹ́ làwọn ọlọ́run ti fún wọn. Mo rò pé wà alákọ̀ọ́kọ́ nù. Nígbà tó lọ́n sọ̀rọ̀ wírídù tó dá problem láàrin àwọn afá nàbí mẹ́rin mẹ́ta, Ọlọ́run ti dákọ̀ rẹ̀ nígbà tí ń sọ̀rọ̀ àlìkíyàmù. Kò dákọ̀ mùsùlùmí mà kèfèrí náà ni. Ẹ máa gbọ́ Suratu Maryam náà ni, tábà lọ wọ àyà 84, Olúwa ní yawma nahshurul muttaqin, ọjọ́ tá a kó àwọn olùgbàgbọ́, àwọn mùmínì tí wọ́n bẹ̀rù Ọlọ́run, á kó wọn jọ ila rahmani wafda, ẹ á máa kó wọn lọ́dọ̀ Ọlọ́run wafda, níjọ níjọ, á máa fada wọn, á máa tì wọ́n lọ́dọ̀ Ọlọ́run báyìí. Ẹ àwọn ọmọ àtàwọn sọ̀rọ̀ àwọn kèfèrí, wọ́n ní wa nasuqul mujrimin, á máa fẹ́ gba, á máa fi darí, á máa fi da bí wọ́n ti ń da màlúù ẹ kùmọ̀lá, á máa ẹgbàá ni wọ́n máa fi darí al-mujrimin, á máa tì wọ́n lọ́dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn kèfèrí, á máa tì wọ́n lọ́dọ̀ Ọlọ́run ìlàjà, á máa tì wọ́n ila jahannama wìrìdá, á máa tì wọ́n lọ́dọ̀ jahannama wìrìdá. Wá rí dùtọ́ lọ́nà lẹ́ẹ̀kan lọ́dọ̀ fún bí kò ló fún mùsùlùmí. Ẹ̀ tó wá gbélé iná Suratu Hud, Quran 11 aya 96 to 98, tó bá lọ́ka, Olóòwò alákọ̀dà sanna Musa bí ayatina, àwọn aláran Musa pẹ̀lú àwọn àmì oríṣiríṣi, ànábì Musa aláran Ọlọ́run láwọn olùwọ́n níṣẹ́, wọ́n sì tọ́ ní mubin, ó sì fún lẹ́rìí tó clear. Ìlà Fìràwọ̀nà, aràn sí Fìràwọ̀nà wà màláìhì àtàwọn ìjọ rẹ̀, fattabi'u amra Fìràwọ̀nà, àwọn ìjọ rẹ̀ yìí ìtàbàwù amra Fìràwọ̀nà, wọ́n tẹ̀lé àṣẹ Fìràwọ̀nà, wọn kò tọ́lọ́. Wà má amru Fìràwọ̀nà bí rọ̀ṣídì, Ọlọ́run tí Fìràwọ̀nà sì darí wọn sí òní kìí ṣe tó múlá ká ìdání o. Ẹ máa wọ Ọlọ́run abẹ́ sọ̀rọ̀, Ọlọ́run yakudumu qawmuhu yawmal qiyamah, ọba dàlù kìyàmà yakudumu qawmuhu, òun yóò ṣáájú nù náà báyìí, Fìràwọ̀nà yóò ṣáájú àwọn ìjọ rẹ̀. Fa awradahumun nara, ẹ̀rí wíìdù tẹ̀kánù, Ọlọ́run fa awradahumun nara, wọ́n wá dà wọ́n sínú náà. Wà bí sàlì wíìdù ìmọ̀ òwú, Ọlọ́run àbí tá dà wọ́n sínú tó burú jáì ní wọ́n jẹ́ àtìyàn wọ́ọ̀dù ẹ̀kan tó lọ sọ́tù Maryam, òun náà ní tó ń lò sọ́tù Húdù. Àwọn onílò fún nílò fún Fìràwọ̀nà, nílò fún àwọn ẹlẹ́sẹ̀, kò ló fún mùsùlùmí lẹ́ẹ̀kan ní gbogbo Al-Qur'an tó fi kalẹ̀, kò ló fún tálùkùránì fi kalẹ̀, kò ló fún ẹlòmíì lẹ́yìn àwọn kèfèrí tí wọ́n sọ̀rọ̀ àkíyàmá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló kálímà kan náà níbi Ọlọ́run ní Ọlọ́run búra lanahshurannahum, níbi ayé àwọn náà ni ó a kò wọn jọ, thumma lanuhdirannahum, a máa ṣe ìṣẹ̀dọ́rù wọn nígbà tán ẹ̀fún fún ní ẹ̀ máa lọ bí kan tí nígbà tí nǹkan fún yàn lọ́rùn, bọ́lá bá sì kó wọn, wọn ní lọ pẹ̀lú pé ọkàn wọn wà tù, wọn fi wọn wá kọ́lọ́run fáwọn lómi mu ọ̀hàhà òǹgbẹ, wọn kò gbẹ nǹkan ní ọ̀hàhà ọ̀hàhà òǹgbẹ, wọn lọ́run fi mú wọn lọ́rùn nígbà tí nǹkan fún wọn lọ́rùn ni. Àwọn wo ni àwọn kèfèrí ìṣẹ̀dọ́. Nígbà tó lọ́run sọ̀rọ̀ àlùkìyámà tí Kùránì min dafatihi al-ula ila dafatihi al-akhira aw dafatihi ìsàníyà, péjì láti fi pálí sí pálí gbogbo tó wà Kùránì, kalimatu ihdar, gbàtọ́ lọ́run sọ̀rọ̀ nípa lálùkìyámà kò ló fẹ́ lómi àfàwọn kèfèrí, Ọlọ́run tó lò fún wọn bí yàyà táwọn afárá kalẹ̀, kò ló fẹ́ lómi àfàwọn kèfèrí. Ọlọ́run lanuhdirannahum hawla jahannama, àwọn kèfèrí ẹ̀fún fún wọn láfi ọ̀run á fún bí àtàwọn fún wọn lọ́run láfi kó wọn débi náà. Èyí ò ní Suratu Maryam. Tábàlówó Suratu Safati àyà 57, Ọlọ́run tún lò fún àwọn ẹni rẹ̀ kan nígbà tábà wà lìjánà wọ́n ní walawla ni'matu rabbi, tí ìbá ṣe pé ìkẹ́ Ọlọ́run lépa báwa náà, Ọlọ́run lépa bẹ́ẹ̀ mi àti lakuntu minal muhdarin, àwọn náà bá máa bẹ́ẹ̀ ẹni tí wọ́n fún lọ́run débi náà. Ìdọ́rù náà àwọn kèfèrí náà Ọlọ́run tún lò fún. Tábà tún lọ Suratul Qasas àyà 61, Ọlọ́run ní afaman wa'adnahu wa'dan hasana, sẹ́ni tá a sàdéhùn àlìjánà fún, ṣé ẹ lè fi wé fàwọ́ làkì tó padà wá rí gbogbo kẹ́nà. A ní kẹ́ ń bẹ nínú sàárè, ìgẹ́ ń bẹ nínú ẹ̀, àánú Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àforíjì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àtúndọ̀ bá di ọjọ́ ìdájọ́ tí wọ́n ń dà wọn lọ, yóò tún ra àánú Ọlọ́run, yóò tún wá wà àlìjánà, gbogbo tó bá fẹ́ tọkàn rẹ̀ bá ti fẹ́, kò sẹ̀ sí àlámù bẹ́ẹ̀ wọn, ẹ bá ti wà àlìjánà, gbogbo tó ní àyè má mutí ayé náà ẹ mú lọ́hùn, èyí tí ò ní pani lára. Bí sìgá bá wú ọmú, wọ́n fún ọ sìgá. Bẹ́ẹ̀ mo bá wú ọmú láì jẹ́ náà, ọmọ mi mu má mú táyé ni. Ìyàwó rẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé wà lọ́kà fẹ́, ìyàwó méjì wú ọ̀fẹ́, ipa rẹ̀ òsìkà, àbí ìyàwó rẹ̀ ní ìjọ tí ó fi wá pa ọ́ dànù, mọ̀ wùlẹ̀ fẹ́ ní sùúrù kó fi wà àlìjánà, ọ̀fẹ́ mẹ́rin, ọ̀fẹ́ márùn, ọ̀fẹ́ mẹ́fà, owó tóbìnrin wa máa jẹ tí ìfẹ́ kọ́kọ́ fẹ́ yàwó, Ọlọ́run ti yọkùn ọkàn rẹ̀, ọ̀sẹ̀ ní rí nǹkan ní ti ń jà táwọn obìnrin ń jà sínú yà ẹ kí ni tí ó fi kọ́mpẹ́sì yẹn pọ̀, àmì nǹkan abáwá lónìí. Tààtò Ọlọ́run ẹni tí a wá sàdéhùn fún fọwọ́ làkì tó bá pàdé sẹ́ẹ̀ fi wé kàmán mata'nahu mata'a al-hayati dunya, ẹni tá a ní ó gbé ayé gbádùn, ó gbádùn ayé ìfẹ́ nínú ó ní jẹ́ àwọn ẹni ní private jet ni wọ́n fẹ́ máa sáfà kan tó ní. Thumma huwa yawma al-qiyamah, tó ń ti gbogbo tó gbádùn láyé náà, ó bá dal qiyamah minal muhdarin, ń bẹ́ẹ̀ náà tí ìfúnfún láti fún lọ́rùn débi náà báyìí. Àwọn kèfèrí náà ni wọ́ọ̀dù méjèèjì Ọlọ́run ló nígbà tó sọ̀rọ̀ al-qiyamah fún mùmínì wala marra, kò ló lẹ́ẹ̀kan báyìí, ó ti wá di pé tẹ́wà níbẹ̀ Ọlọ́run ti lò fún wọn. So ti so ibi tí màá bá délé nìyí, torí túláàsì ni àwọn reaction gbọ́dọ̀ wá, torí pé wọ́n ti mú àwọn àfáà kan tí wọ́n ń tẹ̀lé nínú àwọn àfáà wa náà wá ṣáájú wa gẹ́gẹ́ bí saint, gẹ́gẹ́ bí saint, dédé tí wọ́n fi ń bú àwọn Sufi làwọn náà sí, ló fi jẹ́ pé ó lé fáwọn àfáà yẹn tí wọ́n bá ṣe mistake láti jáde wọ́n sọ fáwọn yẹn pé mo ṣe mistake eléyìí ò rí bẹ́ẹ̀ o, àbí kì í ṣe mistake èyí tí mo mú ni àlàyé mi lórí ẹ̀ ni, àbí n tẹ́ ń gé káàkiri yìí, kì í ṣe bí mo ṣe sọ́nù báyìí mo ṣe sọ fún clarity.
Torí pé irú àwọn fatawa yìí khataruha ala al-umma la shadid. مثل هذه الفتاوى التي تخرج من أفواهكم علماءنا علماء السنة، مثل هذه الفتوى التي تخرجون في هذه الآونة وفي هذه الأزمات الدينية خطرها على الدين لا شديد. In kó bẹ́sìn ni, wallahi in kó bẹ́sìn in ra ìrìnàjò àwọn kan ẹwà àwọn kan kí n just me a lot of people tí ẹ pé wọ́n yẹ sẹ́ wọ́n yẹ kalẹ̀ sẹ́ni wọ́n join Islam ni, wọ́n fẹ́ ṣe dájà àtàwọn mẹ́lọ ògùn ara wọn yẹn ni wọ́n kó wá náà sí Islam pẹ̀lú àwọn fatwa súnà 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 táwọn yìí. Ìyẹn mélòó lẹ ti wẹ̀ sínú Islam tẹ́ mú gbogbo ilé? Èmi ò níbi tí gbogbo àwọn tọ́lọ́run ṣe ní haram káwọn pè ní haram, pè ní haram fáwọn yẹn. Bí tọ́lọ́run bá ti sọ̀rọ̀ rẹ̀ sọ, bí tọ́lọ́run bá ti sọ̀rọ̀ rẹ̀ sọ, bí tá bá ti ní ìjìmọ̀ àwọn afá lórí nǹkan ẹja sọ. Ṣùgbọ́n tí ó bá ti sí káwọn kan tí nǹkan kò yẹ kàn l'opportunity platform káwọn ní nìkan kìyàsù nìkan nìkan kan ṣe balabala káwọn rojọ́ tí ò sí túmọ̀ kankan mẹ́ látàrí pé a fẹ́ support ráàyè kan tí èsì sì pé ráàyè òní àlọ́ burú abadan, ráàyè kan táwọn afá mu ni, táwọn kan mu ni. Ṣùgbọ́n tí wọ́n bá wá mú èyí lè mú kó fẹsẹ̀ lórí àwọn jàmáà rẹ̀. Ṣùgbọ́n tó bá ti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á wo kí ní ìṣẹ̀lẹ̀ ayé nìsín. Ẹ sọ fún àwọn tó bá yẹ kẹ́ sọ fún. Ṣùgbọ́n fatiwa tó kó báwọn èèyàn tásì ní kọ́ àwọn afáàjọ wọn máa ṣe bẹ́ẹ̀ tó máa ní opinion kan, ṣùgbọ́n tó táwọn dé yìí, opinion mi tó wà, opinion mi tó wà tó pé n tí ọ̀rọ̀ ọ̀hún lélẹ́yìí. Ọ̀dà kí ni sábàbù ìkhtiláfi mariwiyat ní Rasul sallallahu alaihi wasallam? Ó láwọn àdìsí kan tí wọ́n gba alátọ̀dọ̀ Ànábì sallallahu táwọn yìí bá bí pé àwọn afáàsì wádìí lórí ẹ̀, wọ́n bí Ànábì pé ayyul a'mali afdalu, èwo ló dáa jù nínú iṣẹ́ rí tí ẹ lè múra? Ẹ wá rí bí àdìsí mi, Ànábì ní as-salatu fi waqtiha, bima'na an tusalliya fi awwali waqti salat, kẹ́ ẹ máa kírun lásìkò ẹ̀ tó bá ti wọlé. Ẹ tó wá rí násù riwaya tí èsì pẹ́ni tó gbà wá lọ́gbà ẹlòmíì lọ́gbà wá. Wọ́n á bí Ànábì mọ́ mi yòókù mi pé òun náà sì wà sọ yìí, ayyul a'mali afdalu, èwo ló dáa jù nínú iṣẹ́ rí? Ànábì wa ní al-jihadu fi sabilillah, yóò wá ní ká máa jagun sójú ọ̀nà tọ́lọ́ súnmọ́ yóò tó wá máa nǹkan mi wá. Ẹ tó wá rí níbò míì, wọ́n bí Ànábì léèrè, àwọn mìíràn tó bí léèrè pé rẹ Ànábì, ayyul a'mali afdalu, èwo ló dáa jù nínú iṣẹ́ rí? Ànábì wa ní birrul walidayn, kí ẹ máa ṣe dáadáa sóbi méjèèjì. Àwọn afáwa ń béèrè, wọ́n sì wá kí ló dé tí àwọn gbogbo ẹ̀ náà ló sì wà sọ̀hìn, kí ló dé táwọn ìdáhùn yìí béèrè kan náà ni ayyul a'mali afdalu, èwo ló dáa jù nínú iṣẹ́? Àwọn tó gbà wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kí ló dé tó wá jẹ́ pé ìdáhùn rẹ̀ yàtọ̀tọ̀? Àwọn afáwa rí pé tí ìdáhùn fi yàtọ̀tọ̀ ni pé tánàbí wà láàrin àwọn kan, wọn yìí kírun lásìkò rẹ̀, àwọn wọn ń ṣe dáadáa sóbi wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ bá lógun yá wọn sáré gbé dání, so wọn ní fúnlẹ̀ pẹ̀lú yìí. Ibi tí wọ́n láàkì sí ibẹ̀ lọ́dà fáwọn ànábì òfin al-jihadu fi sabilillah lọ́dọ̀ tí ẹlòmíín mẹ́ta pé ogun ni gbogbo nǹkan ló lè ṣe, àìrùn ni ọ̀rọ̀ Ọlọ́run tí ká sì dára sóbi ọ̀rọ̀ Ọlọ́run tí, ṣùgbọ́n ogun ẹ̀mí lọ́mọ sí ìyín tó ń kù sí òun ló dáa jù sí. Kì í ṣe pé gbogbo nǹkan ànábì òwú ọ̀rọ̀ tó ṣe láìtì náà ànábì sí wí, ṣùgbọ́n ibi tí ń kálukú kù sí. Bí ẹni tí ó ti lọ Mọ́kà ni, tí wọ́n ti lọ Mọ́kà, ó ti gbìyànjú ti lọ Mọ́kà, wọ́n fẹ́ sí láàánú, kò sì tí ilé mi rẹ́ǹtì nísìnyí gbé, wọ́n á ní kó tó máa lọ Mọ́kà, níbo ti lọ kan yín lọ́rọ̀ yẹn bá wábi tí ó gbé yín ló make sense, yín ló make sense. An Ummi Mubashirin, àdìsí ìparí ẹ̀ ọ̀dọ̀ yẹn ńlá wa kan tí wọ́n ń pè ní àwọn sọ̀hábíyà tí wọ́n ń pè ní Ummu Mubashir, Mubashir lórúkọ rẹ̀, lórúkọ ọmọ rẹ̀ Mubashir. Qalat, ó ní qala Rasulu sallallahu alaihi wasallam, Ànábì ní la yadkhulu an-naru ahadun, ẹnì kankan ò ní wọná, ẹnì kankan kò ní wọná. Táwọn dọ́kọ̀ ní gbowó yìí nínú àwọn shahida Badran, ẹnikẹ́ni tó bá witness tó jagun Badar kò ní wọná. Wal Hudaybiyah, àti ogun Hudaybiyah. Yàrá wa Hafsa tó jẹ́ wa nàbí tó jẹ́ ọmọ Sayyidina Umar, wọ́n sì ń bẹ́ẹ̀ ummuna ummul mu'minin, wọ́n wá ní yàrá wa Hafsa, wọ́n ní wọ́n sì ń bẹ́ẹ̀ yẹn tárábìnrin náà ń bẹ tí ń bèèrè wa nàbí tánàbí sì dàlú àwọn fúnra wọn nígbà tánàbí wa ní ẹnikẹ́ni tó bá witness tó jagun Badar ò ní wọná o, àti Hudaybiyah, àti Hudaybiyah. Yà ńlá wa ń béèrè pé alaysa Allahu yaqul, tí èsì pọ́lọ́hún ti sọ ni pé wa in minkum illa wariduha, kò ní sẹ́ni kankan nù yín illa wariduha, àyàfi kó débi iná náà, kó débẹ̀ làwọn tún sí kéèyàn débi nǹkan. So ibi tí wọ́n gbẹ́ kòtò báyìí, gbogbo nǹkan wà nù ẹ̀, ìpìlẹ̀ rẹ̀ báyìí, wọ́n á na bíríjì sí odò, wọ́n na bíríjì sí, èyàn débi odò, ṣùgbọ́n kò ní kéèyàn wọnú odò torí pé èyàn ti gun bíríjì. Nígbà tí aláwa béèrè pé àṣejá náà Ọlọ́run wíwá ìpé wariduha á débẹ̀ kọ́ọ̀lù, ànábì wa ní alam tasma'ihi yaqul, ṣé ọ̀ gbọ́ tọ́lọ́run tó wá sọ lẹ́yìn ìgbà wọn pé thumma nunajji alladhina taqaw, ṣùgbọ́n àwọn mùmínì ò ní wọnú ẹ̀ torí pé àálà wọn kò bí ìyá náà. Àdìsí ta kàyí, àdìsí tó fẹsẹ̀ nílẹ̀ ni. Akhrajahu al-imam Muslim, ibn Sahih Muslim, akhrajahu al-imam Ahmad, Imam Ahmad gbà wá, akhrajahu al-imam Ibn Hibban, àtàwọn àwọn aládìsí tí wọ́n gbà wá tó fẹsẹ̀ nílẹ̀ púpọ̀. So eléyìí tí à ń ṣe yìí, àwọn àfáà wa, pàápàá jùlọ àwọn àfáà wa tí àwọn fatuwa tí wọ́n ń ṣe ní ẹ̀sìn lára lásìkò táwa yìí, ẹ já sọ the way it is. Àwọn fatuwa tí wọ́n ń ṣe yìí, tó bá yẹ pé fatuwa tó olójú kan ni, tó bá ṣe kò sẹ́ni kan tó takùn lórí ẹ̀ tọ́lọ̀ sọ. Ẹni bí ẹ bá ti fẹ́ gba Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ wọ́n rán sa. Yes sir. Mo wà lórí program, àpè yín padà tí wọ́n ti parí. Yeah, inshallah. Naam. Hello? Naam. Náà bínú ìkànnà àwọn alùsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kan. So bí tá à ń ṣàlàyé ni pé Ẹ̀yin àfa wa tí àbẹ́yìn brothers wa tẹ́ súnmọ́ àwọn mashayikh wa, ẹ jẹ́ wọ́n mọ̀ tí máa yọ̀ á ní Islam fi á sì sáà àsìkò táwa yìí ní tí Islam dojúkọ, ẹ ṣàlàyé ẹ̀ fún wọn kí wọ́n mọ̀ dáadáa. Hikma tọ́lọ̀ ní ká apply CBS síbi dáwà, kí CBS síbi dáwà ní tó fẹ́ máa pèpè, torí tó léwu jù, tó lẹ́sàn jù, ṣùgbọ́n ewu rẹ̀ náà bó ṣe lẹ́sàn jù ó ṣe léwu. Òun ni kéèyàn yín àti máa pè àwọn ìsójú ọ̀nà Ọlọ́run, kọ ìyẹn ní pọ̀sìn kó sí níṣẹ́ tó fẹ́ máa ṣe. Àìsàn mọ̀ pọ̀ mẹ́ o, ewu rẹ̀ náà wá pọ̀ fún wájú Ọlọ́run. So ó ti lè sàwọn sẹ́kàn kọ́lá tó kọ́ láhùn báàlà tí wọ́n sẹ́ ní kí ẹ̀ fún kánrin àwọn èèyàn nínú àwọn fatuwa yìí ti jọ kóònù ẹ̀sìn wàkọ́ látàdúró ẹ̀yìn ìbámà kánrin àwọn èèyàn nínú àwọn fatuwa yìí ẹ̀ ajá àfat ìmánahum bó ti sọ ìmánì wọn dọ̀lẹ́. Bí nǹkan bá ṣe rí bẹ́ẹ̀ náà, ẹ̀ tó bá fẹ́ fẹ́ sílẹ̀ o, wọ́n pa ní ìsọkó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ká ṣe ìsọkó rí bẹ́ẹ̀ náà pẹ̀lú ògbó Ọlọ́run lọ́la á sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀ tó bá fẹ́ Islam lẹ̀ tí wọ́n ní kí wọ́n pa, ká wá ṣe gbà pé wọ́n ní kí wọ́n pa náà ni níbi yẹn ṣe gbé nǹkan kalẹ̀ àtàwọn àlàyé tí ó kún tí ó fi yí àwọn èèyàn tá à ń sọ fún. Àdúrà àwọn tó ń gbà Islam yìí, ẹ wá ní ká máa ṣàlàyé fún wọn pé ká tó kún tó fẹ́ gbà yìí, ọba ti filẹ̀ wọ́n pa ọ̀ ẹ̀sìn fẹ́ kọ́ wọlé. Tálà nábì pè sínú Islam tó fi yín tì ń di ilẹ̀ Islam tó fẹ́ gbà yìí o, á pa ọ́. Nábì ò sí bẹ́ẹ̀, anábì ń ṣe wọ́n lọ́dún yìí ní ntọ́ wà nú ẹ̀sìn ní dúdú, ntọ́ wà nú ẹ̀sìn lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run lànàbì ń kà fún wọn. Ẹ wà lìjánà, ẹ sì báyìí, ẹ sì báyìí, ẹ sì báyìí, ẹ gbà báyìí, Ọlọ́run ti ṣe ni, ẹ bá wọn sàárè, Ọlọ́run ṣe ni, Ọlọ́run ti ṣe ni. Níta nàbì masalul jannati allati wa'ida al-muttaqun, ẹ gbà sọ́lọ́run wọ́n yẹn sọ́tù Muhammad ṣàlàyé fún wọn masalul jannati allati wa'ida al-muttaqun. Ẹ̀mí ẹ wá, ẹ jẹ́ ṣàlàyé fún ẹ jẹ́ júwe fún yín irú àpèjúwe irú tí ń bẹ́ẹ̀ ní àlìjánà tọ́lọ́run promise yín, ẹ wá gbọ́. Fiya anharun musaffa, Ọlọ́run anabi wa ń kà lọ, anabi wa ń kà lọ, ń kà lọ, ń kà lọ. So ẹ jọ àrùn àwọn afáwa àtún appeal sí wọn the same time. Irú àwọn wáṣí báyìí, irú àwọn fatuwa báyìí tí ń gbó fáìlà báyìí, ń kó bẹ́sẹ̀ Islam, ń kó bẹ́sẹ̀ Islam, ń kó bá àwọn mùsùlùmí, ń kó bá àwọn tó fẹ́ join Islam. Àwọn onírú fatuwa bí ò sí sún anabi gbọ́rọ̀ kalẹ̀ báyìí, anabi tó tọ́lọ́ ń kó gbogbo ẹ̀ lọ́wọ́ tó pé tó bá ti sọ ọ́ dòfin ẹ̀sìn, kì í ṣe wájú yìí lànàbí fi gbé kalẹ̀. Waqad amarana sallallahu alayhi wa sallam an nusahiba da'watana bil hikma. Al-Qur'an ló sọ ìpàlásẹ̀ bẹ́ẹ̀, an nusahiba da'watina aw da'awatina, gbogbo àwọn pèpè wá tá a fẹ́ máa pè sójú ọ̀nà tọ́lọ́run, an nusahibaha bil hikma, kájọ bá káfi bá rẹ káfi pẹ̀lú ẹ̀ wisdom, ká má tó bá ní followers, aláwọn gullible followers wọ́n ti gbọ́ báyìí wọ́n máa jani gbọ́n tí wọ́n yé nísìn lọ́dọ̀ wọn nísìn. Àkíkọ̀ ọmọ sọ fún mi pé àdàgbà mímọ́ kò máa lérí kí n mọ́ sọ lórí ọ̀rọ̀ fọ́tò níwọ̀n ẹni tí ó jáde wá tí wàá ṣàlàyé rẹ̀ fún mi dáadáa. Fọ́tò yìí dáyà yìí onímọ̀ ìyàwó náà yọkan ìyàwó bá ti wọ̀ fọ́tò tán ni ọmọ yá òun ni àrùsùn kọ́ ọmọ ya kọ́ ọmọ fọwọ́ ara rẹ̀ bí wọ́n kìíní àwọn kìíní àwọn ní àti ọmọ ìyá tó máa dùn nǹkan ìyẹn lànà bí wí ètò ìsèyí nìkan àtàwọn ní status àbí máa ń pè wọ́n ni wọ́n ya àwòrán àwọn èèyàn tí wọ́n mọ bí eré ṣàlàyé náà jóni níta nàbí wínú àwọn èèyàn lọ́wọ́ lásìkò ànábì kò sínú fọ́tò yìí. Àwọn afáwá discuss ẹ̀ pé sí fọ́tò yìí náà wà bí ọ̀wọ̀ àgìlàbíyàhùn àgìlàbíyàtù àwọn tó pọ̀ jù náà àwọn afá wọn ní fọ́tò eléyìí ò sí mbẹ̀, kò sí mbẹ̀, kò sí mbẹ̀, torí pé fọ́tò eléyìí tá a yà bí èèyàn ṣe rí kọ́lá Yorùbá ní kò sí rẹ̀ jẹ́nu fọ́tò bọ́ bá ṣe dúró ló sì bára rẹ̀. Fọ́tò tán ní ká má yà ni pé fọ́tò kan tó yẹ pé yùdọ́ yìí àwòtúdọ́ yìí khalqallah tí ó mọ mú gbígbà tí wọn náà inventing kankan àbò creating kankan tó lọ́wọ́ ẹ̀dọ́ Ọlọ́run kan tó lọ́wọ́ dá wọn náà wá dáwọ́ ẹ̀. Kí a imagine kó picture something in his head, in his brain, kó wá gbé wá, kó wá yà pẹ̀lú ọwọ́ rẹ̀ kalẹ̀ lẹ́bàá káyọ̀ máa wò. Ẹ bá lórí sí museum, ẹ ra àwọn nǹkan ń bẹ̀, àwọn yìí wọn lànà bí sallallahu alaihi wasallam kó tó bá dàlùkì àmà á sọ fún wọn pé gàbá yé gbogbo ẹni tẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí fọ́tò mọ̀sálàyé fún yín tó jẹ́ títẹ́ ìtẹ̀sọ̀rọ̀ lóhùn òun ni pé tí mo ní kẹ́sì ẹ̀ tí ì ṣe torí pé ọ̀rọ̀ bá tọ̀ mọ́ ẹ dáhùn ẹ̀, ẹ má wulẹ̀ fò lọ síbi fọ́tò, ẹ kọ́kọ́ dáhùn yín náà. Ẹ wọ́n ti kìyàsù ta ní sọ̀rọ̀ ọ̀rọ̀ kò sí ti jẹ́ kìyàsù bí fọ́tò gírí sẹ́ni tẹ́ tọ́jọ́ mọ́ kìyàsù sẹ́ni mọ́ bí wọ́n ti wọn kìyàsù ni bá kájà ká ṣàlàyé. Ẹ já níbẹ̀rù Ọlọ́run, ẹ já níbẹ̀rù Ọlọ́run látara àwọn èèyàn tí wọ́n ń ṣẹ̀sìn, ẹ sì já níbẹ̀rù Ọlọ́run látara ẹ̀sìn. Bí tọ́lọ́run bá gbé wa dé, kò sí ní ta lè ṣe tó lè gbé wa dé bẹ̀. Tọ́lọ́run bá kọ́mọ aláyè, kò sí ní ta lè ṣe táàfin ní inna taqillaha fi dinina. Ẹ já bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀sìn, ẹ já bẹ̀rù Ọlọ́run ká má ṣe àwọn èèyàn lọ́nà. Tọ́lọ́run bá pè láburú, ẹ má pè láburú fáwọn èèyàn. Bí táwọn afá bá ti ṣe yapa ẹnu, ẹ já àwọn èèyàn mọ̀ pé wọ́n ṣe yapa ẹnu o, ṣùgbọ́n ìtẹ́yìn mú ní ìtẹ̀rù kọ́dà àti títẹ́ fi mú kì í sànàbí lọ́sọ pọ́n, kì í sọ Ọlọ́run lọ́sọ pọ́n. Ẹ wá yanu, ẹ ṣàlàyé ẹ pé gbogbo ẹni tó bá ti ya fọ́tò inú náà ni yóò gbé jìnnà sí kí Ọlọ́run yóò máa bá alálùkù. Ẹ̀yin náà ní pásítọ̀tù, torí pé ní pásítọ̀tù mọ̀ pé ń travel, ẹ ní driving license, ẹ ní fọ́tò, ẹ mọ̀ pé ń tra, ẹ mọ̀ pé ní àwọn, ẹ mọ̀ pé ní ẹ wá ń tra àti fúnra yín ní makharaj, ẹ fẹ́ fúnra yín ní exit kan tẹ́ gbà jáde kúrò nǹkan. Ẹ wá ní àyàfi tó bá yẹ pé tòwúrà ní sáà náà lóyún tí àfi fọ́tò ìrìnàjò nìkan sáà ní travel nìkan kẹ́ travel kó ní ẹ má travel. Ìjọba ti lọ rìn lọ́wájì kójókó lọrin, kójókó lẹ́kọ̀ọ́, kójókó lẹ́ Yorùbá, kójókó lẹ́ Haúsá, dandan kọ́ kẹ́ drive mọ́tò. Ẹ sẹ́bà náà bí ti sẹ́bẹ̀ tí ní ká fẹ́ sẹ́bẹ̀ yẹn gẹ́lẹ́. Ó yà fàjàbàtà lọrin, kò yà fọ́tò, kò sí kankan, kò yà fọ́tò, kò sí fídíò. Àwọn táwa máa pé wọ́n dúró ní tí wọ́n wí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fídíò tẹ́ ní fọ́tò ọ̀dà fídíò, ẹ lọ béèrè láwọn tí wọ́n bóyá kẹ́ gbọ́ sáàchì ẹ ṣe fídíò náà ní fọ́tò àbí kẹ́ ṣe fídíò. Ẹni tí bá ti ń ṣe fídíò kò ti ya fọ́tò. Nítorí fi mọ̀ pé ya fọ́tò ni pé pọ́ọ̀sì rẹ̀, pọ́ọ̀sì fídíò tó ń ṣe bí ọba ní fọ́tò sọ́gbà tó ti pọ́ọ̀sì rẹ̀ ń ó ti di haram, yàtọ̀ tún play rẹ̀ tí tó lọ ó ti di halal. Anna lakum kayfa tahkumun anna lakum hadha. Ọba alikiola lábẹ́ bimannihi wa fadlihi wa karamihi wa ihsanihi.
Ọlọ́run kó tún àníyàn nìkọ̀ọ̀kan wá ṣe. Ọlọ́run kó tẹ́wọ́ gbọ́ àwọn gbìyànjú tá à ń ṣe. Ọlọ́run kó sì yóò wúlò láwùjọ. Hadha wa salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatulahi.